Agbára Ọlọ́run àtìlẹ́yìn alálẹ̀ ló kó sí mo dúpẹ́ nínú ilẹ̀ Yorùbá máa sọ.
Máa ti dúró lórílẹ̀‐èdè Yorùbá. Wọ́n Bọ́lájí Màlárẹ̀wá ọmọkùnrin là ilé ẹ̀kú iṣẹ́ alálẹ̀ àti nílẹ̀yìn. Èyí lọ́lọ́kọ́ kẹwàá wáyé o.
Occupation tún tẹ̀lé gbogbo gómìnà Nàìjà. Gbogbo wọn mà ló gbà lẹ́tà ohun tí ó kún wọn lójú. Ló kún wọn nínú iṣẹ́ mọ̀ ìgbéraga tí ló pa wọ́n rẹ́ ara mi. Eṣinṣin wọn tọ́ tí wò ó àfìgbà tó kú síbẹ̀ ni màmá bá fò balẹ̀. Proclamation bá jòkó ni mo wá fi ṣàṣeyege.
Òmìnira máa ti dúró lórílẹ̀‐èdè Yorùbá wa. Mọ́kànlá Màlárẹ̀wá ọmọkùnrin là pàṣẹ wa. Ẹ̀yìn àdèlé ẹ̀kú iṣẹ́ alálẹ̀ àti nílẹ̀yìn. Èyí lọ́lọ́kọ́.
Ta ló sọ pé òun ò gbọ́? Wọ́n ṣèbúra fún president wa torílẹ̀-èdè Yorùbá. Ọjọ́ yẹn ló gbọ́ pàṣẹ. April 12, ọjọ́ ńlá lọ́dún 2024. Mo Bọ́lájí lápàṣẹ lórílẹ̀-èdè Yorùbá. Òun la lákòóso Yorùbá, lálákòóso àdélé. Ayé gbọ́ sí mọ́, ìran Yorùbá ti dúró. Àti kúrò ní Nàìjíríà àti lábẹ́ amúnisìn. Àmà ti bọ́ lóko ẹrú, ọpẹ́ ní fún ìyá rere.
Òmìnira máa ti dúró lórílẹ̀‐èdè Yorùbá wa. Mọ́bọ́lájí Màlárẹ̀wá ọmọkùnrin là pàṣẹ wa. Ẹ̀yìn àdèlé ẹ̀kú iṣẹ́ alálẹ̀ àti nílẹ̀yìn. Èyí lọ́lọ́kọ́ kẹwàá wáyé o.
Jubilation ṣáláwá, celebration kádìdé, kákúfayọ̀ kádùnnú, kákúfògbó fọlá. Wọ́jọ́ dùnnú wọlé, òjò ìbùkún lórí wa látọ̀dọ̀ Elédùwà. Kò nílò pin láéláé àti wúre fún màmá wa. Ojúpẹ́ ọlá tó fara ẹ̀ fún Yorùbá, ìwúre tí olópin fún mu àpòrà rí.
Òmìnira máa ti dúró lórílẹ̀‐èdè Yorùbá wa. Mọ́bọ́lájí Màlárẹ̀wá ọmọkùnrin là délé ẹ̀kú iṣẹ́ alálẹ̀ àti nílẹ̀yìn. Èyí lọ́lọ́kọ́ kẹwàá wáyé o.
Ó yá lórí slogan wa èyí tó jẹ́ torílẹ̀-èdè. Ká máa wí nílé, ká máa wí nílé pẹ̀lú kó. Wípé
Think Yorùbá first, Yorùbá máa là kọ́kọ́. Think Yorùbá first, Yorùbá máa là kọ́kọ́.
Lẹ́yìn Elédùmarè fi
Yorùbá máa là kọ́kọ́.
Gbogbo nǹkan ò bá ṣe, kọ́kọ́.
Yorùbá máa là
Dá fi Yorùbá sípò Bó ṣe wọlé pẹ̀lú òde, níbi wá tó fẹ́ wù fi
kọ́kọ́. Yorùbá máa là kọ́kọ́.
Ibikíbi tó bá wà fi
Yorùbá máa là kọ́kọ́.
Kódà gbogbo jẹ sílẹ̀, kódà bó bá bẹ̀rẹ̀ yín odi, ọ̀rẹ́ gbogbo jẹ sílẹ̀, èyí tó fẹ́ jẹ. Fi Yorùbá bọ́, gbogbo Yorùbá lápapọ̀, àwọn kan ṣàlàjọ lọ, nínú wa kò sẹ́ni. Lásìdé èyí tẹ́ni kejì onígbó. Ìyẹn ló sọ wá lórílẹ̀‐èdè, ìmúra wa sọ wá pọ̀, ìtàkùn sọ wá pọ̀, àṣà tí ṣe sọ wá pọ̀.
Yorùbá máa là kọ́kọ́. Think Yorùbá first, Yorùbá máa là kọ́kọ́. Think Yorùbá first.
Àwa tí a níyàrá.
Káyà mọ́kàn balẹ̀, káyà mọ́kàn balẹ̀ gidi.
Àwa tí a níyàrá.
Káyà mọ́kàn balẹ̀, káyà mọ́kàn balẹ̀ gidi.
Nítorí
àwa níyàrá, ìmọ́lẹ̀ níyà tí a ní. Anígbín níran màníyá, alọ́mọ tó pọ̀ màníyá, àyànfẹ́ Ọlọ́run màníyá, òjíṣẹ́ Ọlọ́run màníyá, tọ́lọ́run rán sí Yorùbá. Wọ́n ní jẹ́, wọ́n ní jẹ́, wọ́n ní jẹ́, wọ́n ní jẹ́ ìyá fún gbogbo ọmọ ọkọ Yorùbá. Mo dúpẹ́ ọlá opó MKO bàbá Bíọ́lá.
Ẹwúre mọ̀yà.
Pé kò pẹ́ lọ́la lálẹ́ àpẹ́.
Ẹwúre fún màmá.
Pé kò pẹ́ lọ́la lálẹ́ àpẹ́.
Ẹ̀mí gígùn fún màmá.
Pé kò pẹ́ lọ́la lálẹ́ àpẹ́.
Àlàáfíà fún màmá.
Pé kò pẹ́ lọ́la lálẹ́ àpẹ́.
Ìyá tó tọ́ fún bàbá.
Pé kò pẹ́ lọ́la lálẹ́ àpẹ́.
Ìyá ẹ̀kọ́ ọmọ.
Pẹ́ lọ́la lálẹ́ àpẹ́.
Tó fẹ́ràn Yorùbá.
Pé kò pẹ́ lọ́la lálẹ́ àpẹ́.
Ẹ̀mí gígùn fún màmá.
Pé kò pẹ́ lọ́la lálẹ́ àpẹ́. Pé kò pẹ́ lọ́la lálẹ́ àpẹ́.
Bàbá mi Akeem.
Any caught stealing from the people will face the full force of the law. We have cut the wasteful spending. No more. They will drive simple cars, like the people. No more unnecessary foreign trips. Our work is here, in Burkina Faso, with our people. We have audited the state's finances, and we have found where the money was leaking. We have sealed those leaks. That money that was once stolen is now the money we will use to build our nation. Our third action, and the most important, is to rely on our own strength. That means you, the people. A revolution is not carried by one man, it is carried by 22 million people. We have launched a national effort for agricultural production so that we can feed ourselves. We must grow what we eat and eat what we grow. We must end the shame of importing rice and corn when we have fertile land. I see our farmers working with new energy because they know the nation is behind them. We have mobilized our youth. The youth of Burkina Faso are our greatest resource. They are not a problem to be solved. They are the solution to all our problems. We are creating programs not of empty talk, but of practical action, training them in construction, in modern agriculture, in technology. We have also called upon them to defend the homeland. The Volunteers for the Defense of the Fatherland, VDP, are a symbol of this new spirit. They are citizens, farmers, teachers, who have taken up arms alongside our army to protect their communities from terrorists. They are fighting for their own land, for their own families. This is the definition of patriotism. A patriot is one who builds and defends. This is our new foundation: sovereignty over our resources, integrity in our governance, and popular mobilization of all our people. Any soldier who is caught stealing from the people will face the full force of the law. We have cut the wasteful spending. No more fleets of luxury cars for government ministers. They will drive simple cars, like the people. No more unnecessary foreign trips. Our work is here, in Burkina Faso, with our people. We have audited the state's finances, and we have found where the money was leaking. We have sealed those leaks. That money that was once stolen is now the money we will use to build our nation. Our third action, and the most important, is to rely on our own strength. That means you, the people. A revolution is not carried by one man, it is carried by 22 million people. We have launched a national effort for agricultural production so that we can feed ourselves. We must grow what we eat and eat what we grow. We must end the shame of importing rice and corn when we have fertile land. I see our farmers working with new energy because they know the nation is behind them. We have mobilized our youth. The youth of Burkina Faso are our greatest resource. They are not a problem to be solved. They are the solution to all our problems. We are creating programs not of empty talk, but of practical action, training them in construction, in modern agriculture, in technology. We have also called upon them to defend the homeland. The Volunteers for the Defense of the Fatherland, VDP, are a symbol of this new spirit. They are citizens, farmers, teachers, who alongside our army to protect their communities from terrorists. They are fighting for their own land, for their own families. This is the definition of patriotism. A patriot is one who builds and defends. This is our new foundation: sovereignty over our resources, integrity in our governance, and popular
If you die today, the world will not stop. If you die today, some people will still go and do party. You are responsible for your health. You are responsible for your well-being. All these goals will not happen if you are not healthy, if you don't have a good health. And I'm going to give you three things that I want you to focus in 2025 to help you live longer and healthier. Three things is makes you become healthier and improves your well-being. Number one is sleep. They said, "Prof, I've been sleeping. I work overnight and I sleep in the morning." I say, "No, you are not sleeping. You are just passing out." There's a difference between sleeping and passing out. Sleep has a benefit only during its biological hours. If you don't sleep during the biological hours of the sleep, you don't get the benefit of the sleep. How long is enough sleep? An average people like us adults here, the minimal hours of sleep is 6 hours. The maximum is 10 hours. If you sleep 10 hours above, you are now weakening your brain.
Because your brain does not want to be lazy. The brain wants difficulty and complexity. And you don't want to sleep less than 6 hours because your brain needs the consolidation, the sanitation, the tissue repair, which anything less than 6 hours is not enough for the brain. When you sleep, your brain does not sleep. When you are asleep, that is when the brain is most active. That is the time when the brain will start cleaning itself of the toxic molecules that were the byproduct of what you are doing right now. Listening, talking, seeing, and all these things are now piling up in your brain as toxic molecules. But when you sleep, the brain will clean them. It's just like sanitation. When you sleep, that's when consolidation of knowledge happen. All these things you are hearing, you are going to forget 48% of it in the next, you are going to forget 80% of it in the next 48 hours. But whatever you are going to retain is subject of repetition, review, and sleep. Because it's only when you sleep that this consolidation of information in your brain gets cemented. When you learn new skill, it does not get cemented into the brain unless during your sleep. Count your sleep based on cycles. Every sleep cycle is 90 minutes. I'm recommending you to do at least four to five cycles of sleep. So count your sleep based on cycles. The first cycle is where you are half awake, half asleep. You go to the second part of the cycle, 90 minutes, when your body temperature is going down and you are getting the body resting. But when you go to the third and the fourth cycle of your sleep, that is when consolidation, sanitation, and the cementing of information happen in your brain and the tissue repair. Sometimes idan ka sha wahala har fuskar ta faɗa, amma idan ka yi bacci ya ta ɗan ciko. So that ciko one happens on the third and the fourth part of the sleep cycle. So that is state that you don't want to wake up. And then you go to the REM cycle, which is rapid eye movement sleep cycle. That is when the most inspiring and empowering dreams happen. And I want you in 2025 to always listen to your dreams. God will not come down and give you like wahayi, revelation, or talk to you. But God can send you signal and instructions and ideas in your dream. When you wake up in the morning, you can open your eyes, close your eyes. Remember what dreams you had. Write them down. Have a dream book by your bed. Write all your dreams. You are going to see consistency sometimes in your dreams. Many brilliant ideas and innovations we are seeing in dreams. Are you now exploring this window of your willpower, of your subconscious mind, that is most empowering mind? She can only talk to you through your dreams. So sleep is most important thing in your life. It is the most productive thing in your life. The most important productive thing that you can do today is adequate sleep. Some people say, "I have a program tomorrow, I have a project tomorrow, I have a defense tomorrow, and I will not sleep tonight." What you are saying is, "I don't want to succeed in that thing tomorrow." The easiest and the best way to prepare for the next big project is to sleep well a night before the event. If you have a big exam, sleep well before the exam. Your brain is relaxed. Otherwise, you forget it. The number two thing that you can do in 2025 to live healthier and live longer is the food you eat. Be careful. We kill ourselves with the food we eat. Most foods are poisons. You can see young man but looking so old. It's nothing but the food we eat. The food makes us look older and weaker and sicker. So be careful of the food you eat, because you can be young person by age, but your brain can be old. The brain does not age with the body. You can see an old man, but with a young brain. And you can see a young man with an old brain. What's the difference? The food we eat. Most diseases, cancer, diabetes, all these chronic diseases are from the food we eat. And I want you to change your diet. Sugar is dangerous.
Minimize it. Junk food are bad. Processed food, avoid it. Fried food, limit it. No pain, no gain. If what you do are easy things, then you don't amount to success. I want you to change your diet into mostly green vegetables. I know the economy, how hard is it? Some food are very difficult. You can try fish, you can try eggs, you can try broccoli, blueberries, avocados, walnuts. These are, but if you don't have it, you can just have it once in a week, twice in a week, right? And most importantly, take a lot of water. Water is important. Even if you are moody, you are not happy, take a lot of water. If you have headache, don't take paracetamol. Drink water. If you have mental block, ideas are not coming, take water. Take a lot of water. It helps with your brain and your heart. Anything that's good for the heart is good for the brain. So focus on the food you eat. And then the last thing under health and well-being is exercise. So do these three things. We talk about food, now exercise. When was the last time, ask yourself, you exercise at least 1 hour in a day? Exercise is life. You don't do exercise, you don't have life. Because when you do exercise, that's what I call novelty. Novelty is a creation of new neurons in your brain. Your brain always neurons inside it. But how does that happen? Through novelty. When you move, your brain groups. I don't have much time. I have my guests waiting here. So I'm going to run you very fast now. So just do exercise is very important. Then
GMO wey dem bring is poisoning us. Make we ask Tinubu, wetin dey sup? Wetin dey sup? Oh, wetin dey sup? Tinubu, wetin dey sup? Oh, wetin dey sup? Bill Gates, wetin dey sup? Oh, wetin dey sup? Akpabio, wetin dey sup? Why una wan kpai us?
It's time to listen up, my people. They are feeding us with death in the name of development. Dem say GMO na sweet food, but na poison, I swear, my people. Nigerians, una know wetin una dey eat? Una know the meaning of GMO? Bill Gates, we know say no be farmer, but e don dey produce maize in Nigeria. Very soon, e go dey produce rice, yam, beans, banana, millet. Which kind food wey e dey produce? Genetically modified organism. That means say something wey dem don tamper with, something wey no good at all at all to eat. This kind food, dem produce am with bad chemical. Dem produce am for inside laboratory. The food fresh, e no dey rotten, but if you chop am, e go spoil all your body. You go dey spend your money to visit your doctor. Tell me, this one no be population reduction? First time wey Bill Gates bring am come Nigeria, President Goodluck Jonathan reject am. Unfortunately, President Tinubu and his government don endorse am for Nigeria. Some leaders dey collect and look away. They sign big check and move away. Sell our health for political gain. Plastic food, my people, make una no chop am. Tell Bill Gates make e carry GMO go. How many of una remember COVID-19? Wey Bill Gates and wife say Africans go die. If no be Baba God, Africans for don kpai.
Papa, mama, shine your eyes. Tinubu and Bill Gates, dem wan kpai us. GMO wey dem bring is poisoning us. Make we ask Tinubu, wetin dey sup? Wetin dey sup? Oh, wetin dey sup?
Wetin dey sup o? Wetin dey sup? Akpabio, wetin dey sup? Why una wan kpai us?
Nigeria, it's time to wake up. Insurgency in Nigeria is political. Terrorist attack in Benue, Plateau, Maiduguri is politically motivated. This na depopulation attempt to control food chain and import GMO. Bill Gates and Monsanto dey do over Africa. This no be time for speculation. There's urgent need to protect our farmers. Nigerians must reject any government policy that promotes GMOs to my people. GBA has identified Bill Gates as one of the sponsors of Boko Haram. I don't know if na true or lie, but Nigeria, it's time for you to shine your eye. E don tey wey Dr. Philip Njemanze, president of GBA, don dey warn us. According to Dr. Philip Njemanze, was to cause food insecurity. They want to control our economy, at the same time control our population. They don dey take over our land to replace it with genetically modified organisms. Boko Haram was a cover up in the fight against terrorism in Nigeria. Terrorists dey come out for TikTok, say our government know about their actions. Some soldiers dey complain for TikTok, say their oga say make dem no attack terrorists. E be like say everything don dey make sense. Insecurity for the land na set up. GMO na big time poison. Any soil wey dem plant am no go reproduce again. Tell me, na which kind seed be that wey go spoil your soil and destroy your body? If the seed go fit destroy the soil, that means say e go destroy your organs. President Tinubu, we want our organic food. Tell Bill Gates make e carry GMO go. First Lady Mrs. Remi Tinubu, abeg, make you help us remind your husband. Time don come to end all this insurgency and terrorism in Nigeria. So our farmers go go back to farm to dey grow natural organic food for us. Make you tell your husband, Mr. President, we no need GMO because na poison.
Papa and Mama, shine your eyes. Tinubu and Bill Gates, dem wan kpai us. GMO wey dem bring is poisonous. Make we ask Tinubu, wetin dey sup? Wetin dey sup? Oh, wetin dey sup? Tinubu, wetin dey sup? Oh, wetin dey sup? Bill Gates, wetin dey sup? Oh, wetin dey sup? Akpabio, wetin dey sup? Why una wan kpai us?
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ilé, mo kí àwa ọmọ aládé, àwọn ọmọ ológo, mo kí àwa tí a jẹ́ ọmọ IYP, tá a jẹ́ ojúlówó ọmọ ìbílẹ̀ IYP, ìyẹn Indigenous Yorùbá People, ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá tiwantiwa ti Yorùbá. Ìbùkún ni fún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ìbùkún dẹ̀ ni fún bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Ìbùkún ni fún màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, màmá tó ṣe mi ọkàn náà, màmá ìyá ògo adúláwọ̀, ìyá ìrọ̀rùn ló bá dé gbogbo ilẹ̀ Yorùbá, màmá tó ṣe fi yangàn nínú àwọn màmá. Ọlọ́run ọba tó fún wa ní mọ̀mọ́ lákòókò yìí, èyí tó rán màmá níṣẹ́, torí pé Olúwa ló pe màmá tó rán wọn níṣẹ́ yìí. Ìpè tó pe màmá, ìpè tó ní ìbùkún, tó ní ọlá, tó ní ògo ni.
Àwa dúpẹ́ lọ màmá, a mọ̀ lóore o. Gbogbo àwa ọmọ DRY, Democratic Republic of Yorùbá, a mọ̀ lóore o. Màmá wa, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́. Ibi tí ẹ ti bá wa, ibi tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà, tẹ́ ti bá dé sí i. A dúpẹ́ pé Ọlọ́run ràn yín lọ́wọ́ títí di wákàtí àti ọ̀wọ̀ yìí láti kó wa kúrò nínú oko ẹrú. Ìdí nìyẹn tí ìran Yorùbá ti bọ́ kúrò lóko ẹrú. Ìran Yorùbá ti bọ́ kúrò lóko ẹrú. Gbogbo wa pátá, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Torí pé láìpẹ́ láì jìnnà, ìpè náà máa dún. Tí ìpè bá dẹ̀ ti dún, Olúwa á ka gbogbo wa yẹ lọ́jọ́ náà o. Wọn ò ní fẹ́ni kankan ṣàwátì ní wa nírúgbọ́n àṣìta mọ́ o. Ondo TV Yorùbá Talk Show ló ń kí gbogbo wa pé ẹ máa bá wa share, ẹ máa bá like, ẹ máa bá love, ẹ máa bá subscribe, ẹ máa bá thumb up. Mo kí gbogbo wa o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ gẹ́gẹ́ bí àkókò tí ẹ bá tí ń wá tẹ́ ti ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ń mú kí ẹ̀rí bẹ̀ sí ń jáde. Ọba wọn bá ń mọ̀ wọn dá wa láre ni. A dúpẹ́ o, ẹ ṣé o, mo dúpẹ́, mo kí bàbá mi, bàbá mi Akeem Jimoh, bàbá mi Akeem Jimoh, ẹ káàbọ̀ sórí ètò, mo kí bàbá mi, bàbá mi Prince Oyèlọ́lá, ẹ káàbọ̀ sórí ètò, mo kí, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ondo TV Yorùbá Talk Show ló kí gbogbo wa o. Mo kí bàbá mi, bàbá dáadáa, àwọn màmá dáadáa, èyí tí wọ́n dúró tán ní ìrìnàjò yìí, èyí tí ẹ̀ lè yẹsẹ̀, bí ẹ ti ń rí wa dátà lọ́ máa fọ̀pọ̀ ẹ̀ rọ́pò ẹ̀ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fowó sínú òmìnira account, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fọwọ́ ṣọwọ́ sí wa gbogbo ìgbà, ibi tẹ́ ti mú jáde, Olúwa máa fọ̀pọ̀ ẹ̀ rọ́pò ẹ̀ fún yín o. Náà ní tọ́ lọ́wọ́ yín o, láṣẹ Èdùmàrè. Onímọ̀ṣẹ́, onímọ̀ya o. Bàbá mi Ìyá ni Wúrà, màmá mi Ìyá ni Wúrà, màmá mi Busirat, mo kí yín o, mo kí màmá mi Gbémisọ́lá Ògúngbè, mo kí yín o, mo kí bàbá mi Babátúndé Ìjìnlẹ̀ Marcus, mo kí yín o. Bàbá mi Akúnlẹ̀yàn TV, Ọ̀rẹ́dọ́lá TV, mo kí gbogbo yín o, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Mo kí màmá dáadáa, màmá Gbémisọ́lá Ògúngbè, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, màmá mi. Ìyá dáadáa, ìyá tó ṣe mi ọgbọ̀n náà, màmá. Ẹ ṣé, mo dúpẹ́, màmá mi Mùsùlùmí Pọ̀lá, mo kí gbogbo yín o. Màmá dáadáa, mo kí gbogbo yín pátápátá, mo kí o. Màmá mi Adédòkè Àlàbí, màmá mi Kíkẹ́ Lọ́mọ Láfíàjì, mo kí yín o. Màmá mi Rhoda Ògúnjìmí, ṣé mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣé o, ẹ dúró tán ní ìrìnàjò yìí. Onímọ̀ṣẹ́, onímọ̀yà láṣẹ Èdùmàrè. Gbogbo ìbá ṣe òkú le tó, kò ní lè mọ́ yín o. Gbogbo wa la máa jọ yọ ayọ̀ òmìnira láìpẹ́ láì jìnnà. Ṣé mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ẹ ká sáré gbọ́rọ̀ màmá.
Ọ̀rọ̀ Nàìjíríà ò kàn wá o. Mo tún tún sọ o, ọ̀rọ̀ Nàìjíríà ò kàn wá o. Ó wà ní àkọọ́lẹ̀ o. Ọ̀rọ̀ Nàìjíríà ò kàn wá. Ọlọ́run ti ṣe ìyanu. Àgbáyé ti mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run ti ṣe é. Toró ní àwọn ìgbésẹ̀ ìníre níre tọ́lọ́run ní ká gbé. Kán dẹ̀ ti fi ń rí i pé ìgbésẹ̀ tọmọ Yorùbá ń gbé yìí dá o. Táyé dẹ̀ gbà á, tí wọ́n dẹ̀ ń ṣe nǹkan tí Ọlọ́run ní ká sọ fún wọn gẹ́gẹ́ bí ìgbésẹ̀. Wọ́n ṣe é fógo Ọlọ́run, fún ìyìn Ọlọ́run. Kí làwa ní fọpẹ́ fọlọ́run fún? Ẹ jẹ́ á fọkànbalẹ̀ o. Ọlọ́run ti ṣe eléyìí o. Ẹ jẹ́ á fọkànbalẹ̀. Wọ́n ní wọ́n pè ó sí ẹni tí ò dùn mọ́ nínú ló máa kú dànù. Òun ló máa fúnra rẹ̀ parẹ̀. Inú kó lọ já sí inú kànga, àbí kó já sẹ́nu rail, àbí kó lọ ju rẹ̀ sínú odò kan. Òun ni ìdùnnú ìtàwọn ọmọ Ọlọ́run. Ìtọ́ àtòdodo, ìdùnnú àtayọ̀ ni títí láé ni, tí ò ní bàjẹ́, ayọ̀ tí ò ní rí ìbànújẹ́ láéláé ni. Ẹ jẹ́ á fọkànbalẹ̀. Ọlọ́run ti ṣe eléyìí náà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo kàn ní kí n sọ fún wa ni. Kò sí èyí tó kàn wá, torí ẹlòmíì á máa ní nǹkan tó ń ṣe kò kàn wá rárá ni mo sọ, kò ní nǹkan kan ṣe pẹ̀lú wa. Lóòótọ́ a fẹ̀gbẹ́ kanra wa. Lóòótọ́ àmì sì hàn wípé wọ́n wà Yorùbá. Ó kù díẹ̀. Ilé ìkọjá eré, ó kù díẹ̀. Níta àgbáyé mọ̀ ni. Àgbáyé mọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó kù díẹ̀. Ẹ jẹ́ á fọkànbalẹ̀. Má jẹ́ kẹ́nikẹ́ni kó dẹ́rù bà wá, àbí kó máa da omi tútù sọ́kàn wa, àbí kó máa sọ ìsọkúsọ sí wa létí. Àláyéláyé, ìyẹn ó ti kọjá àfìsẹ́yìn nìyẹn. Ayé ìgbà kan táwọn játijàti kan ń ṣe òṣì nìyẹn. Kì í ṣe lọ́wọ́ tá a wà yìí. Ọlọ́run ti dé fully tí ò ṣeré ń bẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀ o. Ìfọkànbalẹ̀ ní fọ́mọ Yorùbá. Ọlọ́run ti ṣe ìyanu. Anybody ní right àti choose. Tó bá fẹ́ bá Nàìjíríà lọ, why not? Kó bá Nàìjíríà lọ, right ẹ̀ ní. But àtàdó lóró tí àti òdo lórí ilẹ̀ Yorùbá yìí, àwa náà lọmọ Yorùbá o. Iye àwa tá a dó yẹn náà lọmọ Yorùbá. Ìrandíran dẹ̀ ni tí ò ní parun táyé máa fi parẹ́. Bó ṣe rí nìyẹn, kò yí padà. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. A máa gbọ́rọ̀ yín ara wa ní ayọ̀ àti àlàáfíà ní àìpẹ́ láìpẹ́ jọjọ. Ẹ máa retí mi pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run.
Togotogo, tọlátọlá, tìdùnnú tayọ̀, àtìlẹ́yìn Ọlọ́run Ọba tí ń jẹ́ èmi ni Jehovah fúnra rẹ̀ ló ń tẹ̀lé mi bọ̀ pẹ̀lú ogun ọ̀run. Bẹ́ẹ̀ ni mo sọ, adelédé tán, àwa láti wá rojọ́ ìranù rádaràda, láti ṣèranù, láti bẹ̀rẹ̀ ìjọba gangan ni. Adelé wọlé báyìí, mo dé sí ilẹ̀ Yorùbá land pẹ̀lú olórí adelé. Àwọn adelé ti wà ńlẹ̀, olórí adelé nìkan ló kù àti èmi. Èmi ọmọ yín ni o, Ọlọ́run ló ń jẹ́ èmi ni ló kù ká wọ ilẹ̀ Yorùbá land. Tá a bá ti wọlé Yorùbá land, ẹ mọ̀ pé ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀. Ìyẹn ò sí ni wọ́n ní wọ́n pé Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn. Àní mo tún sọ, mo tún tún sọ, ẹni tó bá ní kí n má dé, mi ò ní dé bá a. Gbogbo yín pátá, àrígiṣẹ́gi yín, ẹ̀yin orí ara yín lẹ máa fi gbé o. Ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ yín, ọwọ́ ara yín lẹ máa fi, ara yín báyìí lẹ máa fi nà pa tẹ́ ẹ̀ ní sí mọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú wa. God bless you.
Ẹ ṣé wa, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ bàbá, mo kí gbogbo ilé o, gbogbo ilé mo pátá mo kí. Bàbá wa kan wà ní àárín wa nísìnyí, wọ́n máa bọ́ sórí ètò láìpẹ́ láìpẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà wípé àwọn náà wọ́n ti mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n nínú iṣẹ́ ọ̀gbìn. Ẹ jẹ́ kí n tún padà wá tó wá sọ fún, ẹ jẹ́ kí n padà play nǹkan kan fún yín sìn. Ẹ tún gbọ́, ẹ tún gbọ́ orin yẹn, ẹ gbọ́ orin yẹn o. Information ni o, kò ń ṣe orin o. A fẹ́ kí gbogbo wa ká tún gbọ́. Ẹ ká gbọ́.
Papa and Mama, shine your eyes. Tinubu and Bill Gates, dem wan kpai us. GMO wey dem bring is poisoning us. Make we ask Tinubu, wetin dey sup? Wetin dey sup? Oh, wetin dey sup? Tinubu, wetin dey sup? Oh, wetin dey sup? Bill Gates, wetin dey sup? Oh, wetin dey sup? Akpabio, wetin dey sup? Why una wan kpai us?
It's time to listen up, my people. They are feeding us with dirt in the name of development. Dem say GMO na sweet food, but na poison, I swear, my people. Nigerians, una know wetin una dey eat? Una know the meaning of GMO? Gates, we know say no be farmer, but e no dey produce maize in Nigeria. Very soon, e go dey produce rice, yam, beans, banana, millet. Which kind food wey e dey produce? Genetically modified organism. That means say something wey dem don tamper with, something wey no good at all at all to eat. This kind food, dem produce am with bad chemical. Dem produce am for inside laboratory. The food fresh, e no dey rotten, but if you chop am, e go spoil. Spend your money to visit your doctor. Tell me, this one no be population reduction? First time wey Bill Gates bring am come Nigeria, President Goodluck Jonathan reject am. Unfortunately, President Tinubu and his government don endorse am for Nigeria. Some leaders dey collect and look away. They sign big check and move away. Sell our health for political gain. Plastic food, my people, make una no chop am. Tell Bill Gates make e carry GMO go. How many of una remember COVID-19? When Bill Gates and wife say Africans go die. If no be Baba God, Africans for don kpai.
Papa and Mama, shine your eye. Tinubu and Bill Gates, dem wan kpai us. GMO wey dem bring is poisoning us. Make we ask Tinubu, wetin dey sup? Wetin dey sup? Oh, wetin dey sup? Tinubu, wetin dey sup? Oh, wetin dey sup? Bill Gates, wetin dey sup? Oh, wetin dey sup? Akpabio, wetin dey sup? Why una wan kpai us?
Nigeria, it's time to wake up. Insurgency in Nigeria is political. Terrorist attack in Benue, Plateau, Maiduguri is politically motivated. This na depopulation attempt to control food chain and import GMO. Bill Gates and Monsanto, dey do everything to take over Africa. This no be time for speculation. There's urgent need to protect our farmers. Nigerians must reject any government policy that promotes GMOs to my people. GBA has identified Bill Gates as one of the sponsors of Boko Haram. I don't know if na True or lie, but Nigeria, it's time for you to shine your eye. E don tey wey Dr. Philip Njemanze, president of GBA, don dey warn us. According to Dr. Philip Njemanze, insurgency was to cause food insecurity. They want to control our economy, at the same time control our population. They don dey take over our land to replace it with genetically modified organism. Boko Haram was a cover up in the fight against terrorism in Nigeria. Terrorists dey come out for TikTok, say our government know about their actions. Some soldiers dey complain for TikTok, say their oga say make dem no attack terrorists. E be like say everything don dey make sense. Insecurity for the land na set up. GMO na big time poison. Any soil wey dem plant am no go reproduce again. Tell me, na which kind seed be that wey go spoil your soil and destroy your body? If the seed go fit destroy the soil, that means say e go destroy your organs. President Tinubu, we want our organic food. Tell Bill Gates make e carry GMO go. First Lady Mrs. Remi Tinubu, abeg, make you help us remind your husband. Time don come to end all this insurgency and terrorism in Nigeria. So our farmers go go back to farm to dey grow natural organic food for us. Make you tell your husband, Mr. President, we no need GMO because na poison.
Papa and Mama, shine your eyes. Tinubu and Bill Gates, dem wan kpai us. GMO wey dem bring is poisoning us. Make we ask Tinubu, wetin dey sup? Wetin dey sup? Oh, wetin dey sup? Tinubu, wetin dey sup? Oh, wetin dey sup? Bill Gates, wetin dey sup? Oh, wetin dey sup? Akpabio, wetin dey sup? Why una wan kpai us?
Màmá mi Gbémisọ́lá Ògúngbèmí, ẹ káàbọ̀ sórí ètò. Mo dúpẹ́ màmá mi, màmá mi, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o láti ọ̀dọ̀. Bàbá wa, wọ́n ti wà ní àrọ́wọ́tó ńsìn, wọ́n ti wà ní, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n nínú ètò ọ̀gbìn. Wọ́n dẹ̀ ti gbọ́ nípa ọ̀rọ̀ GMO ńsìn tí Tinubu wọ́n fẹ́ pa gbogbo àwọn èèyàn tán ní gbogbo Akẹ́búlà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò dẹ̀ ní fún ṣe. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé bàbá wa ti wà ní, wọ́n ti wà lárọ̀ọ́wọ́tó báyìí láti bá wa sọ̀rọ̀. Wọ́n ti fẹ́ là wá lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn. Ẹ ṣé bàbá wa. Ẹ dẹ̀ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ ṣàlàyé, ẹ dárúkọ yín fún gbogbo ilé.
Ẹ káàárọ̀.
Ẹ gbóhùn sókè dáadáa, bàbá.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin bàbá mi àti ìyá mi. Èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì tòótọ́, orúkọ mi ni Prophet Bámidélé Ọláyẹmí. Mo jẹ́ ọ̀kan, mo jẹ́ ọ̀jọ̀gbọ́n pàtàkì kan tó mọ̀ nípa ohun ọ̀gbìn, pàápàá jùlọ ìyà ń jẹ àwọn ọ̀dọ́ wa pátápátá. Gbogbo àwọn mùtúmùwà ẹnu àwọn ọ̀dọ́ ń ṣe mí, ṣùgbọ́n tó bá ní ìrànlọ́wọ́ tẹ́yin tẹ́ lè ṣe fún àwọn ọ̀dọ́ láti lè mú wọn kúrò nínú wàhálà yìí làásìgbò tí wọ́n wà yìí, láti lè yọ wọ́n kúrò nínú ìyà tá ń jẹ yìí. Tó bá ní ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún wa nípa tí ohun ọ̀gbìn yìí, a need ìrànlọ́wọ́ ìjọba àtàwọn olóṣèlú láti lè ràn wá lọ́wọ́, ṣùgbọ́n kò sí ìrànlọ́wọ́ rárá. Àwọn ọ̀dọ́ dẹ̀ ń jìyà. Mo wá rò pé ní ìgbékalẹ̀ nípa ìmọ̀ràn òye tí mo ní, tí mo dẹ̀ ti ṣe research lé lórí nípa tí ohun àgbẹ̀ àti ohun ọ̀sìn, bá lè ṣe ohun àti lè tọ́jú nǹkan ọ̀sìn bí ohun màálù ni o, adìyẹ ni, ẹlẹ́dẹ̀ ni. Mo ní ìmọ̀ tó dájú gidi gan, ṣùgbọ́n kò sí ìrànlọ́wọ́ fún mi láti lè ṣe kíni, àti lè ran àwọn ọ̀dọ́ lọ́wọ́. Bá ní ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe, àwọn ọ̀dọ́ ń jìyà púpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà púpọ̀, ìyà pọ̀, ṣùgbọ́n a need ìrànlọ́wọ́ yín tẹ́ bá lè ṣe ìrànlọ́wọ́ fún wa. Èmi ṣetán àti empower àwọn youth kí wọ́n kúrò nínú ìyà ẹ pé ìyà ẹ pọ̀, ó tó gẹ́. So ìdí nìyẹn, ìyá mi, tó bá ní ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún wa, ẹ ká ọmọ Nàìjíríà lọ́wọ́ rere. Ṣé.
A fẹ́ kí ẹ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ GMO yìí sẹ́. GMO tí Bill Gates àti Tinubu tó ń gbà wọlé yìí, òun náà sọ ń sìn, wọ́n ní Jonathan, wọ́n ló reject ẹ̀ nígbà tiẹ̀. Wọ́n ṣùgbọ́n Tinubu àti Bill Gates wọ́n náà gbà wọlé. Wọ́n ló fi pé, ó mì pé wọ́n fẹ́ pa gbogbo ilẹ̀ Áfíríkà, wọ́n fẹ́ pa á pátápátá. Wọ́n ní àwọn tó ń pè àwọn agbésùmọ̀mí, wọ́n ní ìdí nìyẹn tó ń fi kó àwọn agbésùmọ̀mí wá sí Nàìjíríà, torí about 3 million lọ́wọ́ kó wá nígbà yẹn pé láti rí pé wọ́n gbá Jonathan kúrò ní orí àlééfà, so that Tinubu á lè ráyè gbàkóso, ìṣàkóso ìjọba, àbí Buhari á lè ráyè gbà ìṣàkóso ìjọba. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní ìgbà tó ti kó wọn dé Láti ìgbà náà ti ń pààyàn, wọ́n náà ti pààyàn sí, wọ́n ti pààyàn tó 614,000 ènìyàn tó ti pa ń sìn lọ́wọ́lọ́wọ́ báyìí. So ó ti gbé jáde, àwọn fúnra wọn náà gbé jáde bẹ́ẹ̀ fúnra wọn. Wọ́n ní àwọn tó jẹ́ army, àwọn fúnra wọn, wọ́n ní wọ́n tún pàdé àpapọ̀ tó ń jẹ́ ọmọ ológun, wọ́n pàdé àpapọ̀ mọ́ àwọn tó jẹ́ ti agbésùmọ̀mí yìí, wọ́n náà jọ ń ṣiṣẹ́ ibi yìí ni. Òdì nìyẹn tó fún wọn nínú Kwara State lẹ́nujọ́ mẹ́ta yìí, ìyẹn Ìlọrin bí yìí, tó ń lé gbogbo àwọn èèyàn, àwọn ìlú mẹ́sàn-án ló ń lé jáde kúrò ńbẹ̀ pátá. Wọ́n ti lé wọn, ti bẹ̀yìn ti da oró báyìí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. So wọ́n ti wọlé Yorùbá. So àwọn gbésùmọ̀mí yẹn, àwọn náà ló ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ ibi lọ́wọ́, ṣùgbọ́n àwọn èèyàn kà á sí gbà yẹn tó ń wọnú church, tó ń pa àwọn èèyàn rẹpẹtẹ lẹ́yìn Ọ̀wọ̀. Ṣùgbọ́n ó ṣe ńlá lọ́pọ̀lọpọ̀ wípé a sì rí irú nǹkan bẹ́ẹ̀ láàrin wa, torí pé orílẹ̀-èdè Yorùbá ti dúró. Àgbà tí ọ̀dà dẹ̀dẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá ti dúró, wọ́n búra wọlé fún olórí adelé wa ní ọjọ́ 12 oṣù kẹsàn-án, oṣù kẹrin ọdún tó kọjá. Ṣùgbọ́n àwọn agbẹ̀yìngbẹ́bọ jẹ́ àwọn ọ̀dàlẹ̀ wọ̀nyí, wọn ò jẹ́ kí á bẹ̀rẹ̀ ìjọba láti gbà yẹn. Ó wá ṣe ńlá lọ́pọ̀ láti gbà yẹn, wọn ò rí nǹkan ṣe sí. Ìdí nìyẹn tí gbogbo nǹkan wọ̀nyí fi ń ṣẹlẹ̀. Màmá ọlọ́lá jùlọ Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá, òpó MKO Abíọ́lá, wọ́n ti bá wa sọ̀rọ̀, wọ́n ti ṣàlàyé fún wa wípé nǹkan tó ń bọ̀ yìí, a mà ní lè dúró wò ó. Gbogbo ẹ̀ náà la ti ń rí sí i tó ti ń para hàn yìí. Ìdí nìyẹn tá a bá wò pé irú ti GMO yìí báyìí sí i, wọ́n tún wá ọ̀nà láti pààyàn ni, láti máa pa gbogbo àwọn akẹ́búlà. Ìdí nìyẹn tó yẹ pé a fọ pé ó dà, ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ètò ọ̀gbìn, ẹ lè bá wa sọ̀rọ̀, torí pé wọ́n sọ wọ́n ní pé ilẹ̀ tó bá gbin GMO yẹn sí, àwọn ọ̀gbìn tó bá gbìn síbẹ̀, pé ilẹ̀ yẹn ò ní lè so èso mọ́. So ṣùgbọ́n àwọn agbésùmọ̀mí tó tún wá dà sínú, tó ń dà sí orílẹ̀-èdè Yorùbá, torí gbà tó ń dà wọ́n sílẹ̀ Yorùbá, wọ́n ò gbé tó ń lé kúrò nínú ìlú báyìí, tó ìlú mẹ́sàn-án yẹn, wọ́n ṣe lé wọn báyìí sí, tó bá dé àkókò kan, wọ́n máa wá lọ wá ibìkan tó máa camp fún wọn, ní igbó náà máa wà. Tó bá tí wàá wà ní igbó ń sìn, wọ́n á máa sọ pé ẹ máa bẹ̀bẹ̀ pé ẹjọ́ ó ti sún wa, a fẹ́ padà sílùú, a fẹ́ padà sílùú. Wọ́n wá kó GMO yẹn, wọ́n kó lé wọn lọ́wọ́ pé ẹ lọ máa fi lọ máa gbìn nínú àwọn ọ̀dẹ̀ ní mọ̀. Àwa padà sí wọn, wá dá wọn padà síbẹ̀. Tó bá tó wá dá wọn padà sí ìlú wọn, wá tó lọ máa gbìn GMO yẹn ló máa wá pa wọ́n. Ibẹ̀ náà ti máa lọ ní nǹkan tó ń pè ní cancer jù, tó máa ti ní àìsàn cancer, àìsàn jẹjẹrẹ. Tó bá ti wá ní àìsàn jẹjẹrẹ yẹn, ló máa gbé wọn lọ sí ilé ìwòsàn èyí tí àwọn igi Bill Gates ti ṣètò síbẹ̀ fún wọn. Tó bá ṣètò síbẹ̀, wọ́n á máa bẹ̀ sí yọ ẹ̀yà ara wọn, bíi kidney ni o, kíndìnrín wọn ni o, wọ́n á yọ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, wọ́n á bẹ̀ sí yọ díẹ̀ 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 díẹ̀, wọ́n ṣe máa pa wọ́n nìyẹn. So ìdí nìyẹn tí wọ́n fa sọ pé wọ́n ní Bill Gates àti Tinubu, wọ́n mọ̀ọ́mọ̀ pétépèrò láti rí pé wọ́n dín population wa kù nínú gbogbo akẹ́búlà pápátá ni. Wọ́n ní àti wọ́n ní wọ́n dẹ̀ target 3 billion ènìyàn tó fẹ́ padà ní wọ́n. So wọ́n náà fẹ́ rí pé wọ́n pa gbogbo ara nù, wọ́n lè ráyè gba ohun ìní wa, àlùmọ́nì ilẹ̀ tọ́lọ́run fi jíkì wa nílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tó fi pa àwọn méjì pọ̀ mọ́ wa, ìwọ ni Haúsá àti Ìgbò, wọ́n pa wọ́n pọ̀ mọ́. Wọ́n mọ̀ pé àwọn yẹn ò lè ní nǹkan tó wà, àwa la ní nǹkan, àwa la àlùmọ́nì ilẹ̀ ju gbogbo àgbáyé. Ṣùgbọ́n wá jẹ́ ńlá pọ̀lọpọ̀lọpọ̀ pé àwa táwa jẹ́ ìwọ̀n pé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, rárá kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ yẹn tọ́lọ́run wá gbélé wa lọ́wọ́ yẹn, òun làwọn kan tó ń wọ bíbá yìí wá, tó ń dẹ̀ sọ pé àwọn wá bá dagbésùmọ̀mí sí wa, pé àwa ní lè ṣe mọ́ ìgbà tá a bá ṣe, wọ́n lè fún ọ̀rẹ́ yẹn fún wa sínú ìṣẹ́ àti òṣì. Ìdí nìyẹn tẹ́bi fi ń pa àwọn èèyàn. Ìdí nìyẹn táwọn èèyàn fi lóúnjẹ jẹ. Ìdí nìyẹn tọ́lọ̀ fún wa gbé màmá wa ọlọ́lá jùlọ Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá tó wá gbà pé ó yá, lọ kó àwọn èèyàn kú òlóko ẹrú. Àwọn kò nìyí, màmá tí wàá kó wa kú òlóko ẹrú, ṣùgbọ́n àwọn gbẹ̀ngbẹ̀bọ jẹ́ ọmọ Yorùbá kan, wọn ò gbà, wọn ò gbà o. Ìdí nìyẹn tí a wá fún àtòpó dá o. Nísìnyí o, ní ọdún yìí o, kò kọjá ọdún yìí, àwọn olórí adelé wa àti gbogbo pápátá máa gorí àléfà. A dẹ̀ ti gbé, a ti pín lẹ́tà fún gbogbo àwọn tó jẹ́ gómìnà fún gómìnà dànù tó wà nílẹ̀ Yorùbá yìí tó pápátá, àti fún wọn ní lẹ́tà. Wọn ò gbà, wọn ò fẹ́ kúrò ńbẹ̀ yẹn. Àìfẹ́ kúrò ńbẹ̀ wọn tí wọ́n wẹ́ ogun tí wọ́n kékeré ni. Àmọ̀ bọ́n ṣe máa ṣe, ṣùgbọ́n àmọ̀ pé ìgbìmọ̀ ìjọ àgbáyé tá a mọ̀ sí United Nations, wọ́n ti dá sí ọ̀rọ̀ yẹn. Àwọn náà ti gbé jáde wípé ẹ̀tọ́ ojúlówó ọmọ ìbílẹ̀ wọ́n pè ní indigenous people rights, pé ọdún yìí o ló máa wá sí ìmúṣẹ. Wọn ò rí tẹ́lẹ̀ o, ó ti pẹ́ tó ti wà bẹ́ẹ̀. 2007 náà ti ṣe òfin yẹn o, tí gbogbo àgbáyé dẹ̀ fọwọ́ sí, tí Nàìjíríà fúnra ẹ̀ fọwọ́ sí o.
Wọn ò rí o. Ṣùgbọ́n ìgbà tí wọ́n rí pé màmá bẹ̀ sí ń pariwo, tí màmá bẹ̀ sí ń pariwo pé ẹ gbà wá, pé àkókò ti tó, gbogbo ojúlówó ẹ̀tọ́ ẹ̀ la ní, gbogbo ẹ̀tọ́ tá a ní, a ní nǹkan tó ń pè ní right to self determination, a ní nǹkan tó ń pè ní indigenous people right, a ní nǹkan tó ń pè ní ethnic nationalities, a ní nǹkan tó ń pè ní gbogbo, kí ló ń pè, right to self defence, a ní nǹkan tó ń pè ní sovereignty and independence. Gbogbo ẹ̀tọ́ yìí pápátá la ní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Yorùbá. So orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè ni wá kó tó di pé àwọn kí ló ń pè, àwọn amúnisìn yẹn wá tó ń so wá pọ̀, tó ń lọ ń pè wá lórúkọ tá ò jẹ́. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà, mo máa ń sọ fún gbogbo àwọn tó yẹ pé tó bá ti ń pe, ẹ má máa pe ẹ Nàìjíríà. Ìwọ tó bá jẹ́ Yorùbá, má pe ẹ Nàìjíríà. Tó bá jẹ́ Haúsá, má pe ẹ Nàìjíríà. Tó bá jẹ́ Ìgbò, má pe ẹ Nàìjíríà. Máa pe ẹ ní Yorùbá. Yorùbá ni ẹ́. Ibikíbi ìbá òkú wọnú gba àgbáyé, má máa bá wọn pe. Tó bá ti ń pe ẹ ní Nàìjíríà, òun gègùn fúnra ẹ ni o. Tó bá dẹ̀ sọ pé òun gbàdúrà fún Nàìjíríà, òun gbàdúrà, òfin ránṣẹ́ ibi wọn lọ́wọ́ ni o. Now, ẹ wá wo iṣẹ́ ibi ń sìn báyìí tí wọ́n ti ṣe sílẹ̀ báyìí. Iṣẹ́ ibi yẹn ló ń fara hàn tí màmá sọ pé ẹ ní lè dúró wò ó, tí màmá ń pariwo ní 2022, 20 November 2022, ó la ṣe declaration orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n àwọn àgbẹ̀ ìbọ̀bọ̀ jẹ́ ló jáde o, tó sọ pé wọ́n ní kí màmá lọ́jọ́ kan ṣe wọ́n ṣe ń gbàlú nìyẹn ni. Wọ́n náà tí wọ́n ní ọ̀nà sí àsòkè, wọ́n ní àwọn àmì sì wà ń bẹ̀, àwọn kinní kan sì wà ń bẹ̀. Màmá ní pé ẹ ní sùúrù, a ní fogun ṣe. Àwọn rò pé ogun náà fi ń gbàlú, ọ̀pọ̀lọpọ̀ ló gbìlí pé ogun náà fi ń gbàlú. Ṣùgbọ́n àwọn tí ó jẹ́ amúnisìn wọ̀nyí, wọn ò fogun gbàlú tiwọn. Ìkan tí màmá ń sọ fún wọn nìyẹn, wọn ò fogun gbàlú. Right of self determination náà máa ń lò. So documentation ni wọ́n máa ṣe, diploma wọ́n á ṣe é ìnáwó ètò pé ìwé náà máa kọ tó máa fi rọra, tó máa fi ń jáde nílùú. So kò bá kò, ṣùgbọ́n àwọn amúnisìn yẹn, a mọ̀ pé àwọn gbogbo ló ń kó wa lẹ́rú. Àwọn dẹ̀ ló ti wà, àwọn ló sì wà ní, àwọn tí wà nídìí ọ̀rọ̀ yìí. Wọ́n wá tún wò pé ọ̀nà ló lè gbà tó fi lè gba ohun ìní wa, àlùmọ́nì ilẹ̀ wa. Wọ́n ti ṣe látòrí àwọn ọba àbàyéjẹ́ wọn yẹn, ìyẹn àwọn tó ń pe ọlọ́ba yẹn, wọ́n ti ṣe látòrí wọn wá. Láti gbà náà ti bẹ̀rẹ̀, tó ti wọnú rẹ̀. Gbà tó wá dé, wá ṣe dé títí wọ́n ṣe débi tó yẹ pé wọ́n wá wò pé ó da àwọn olóṣèlú, àwọn ọlọ́tàn pẹ̀lú àwọn olóṣèlú pẹ̀tọ́ olóṣèlú ni wọ́n. Nísìnyí báyìí, wọ́n tún wá pé ẹ jẹ́ ká tún ṣe báyìí, ẹ jẹ́ ká tún kó GMO yìí wọlé. Tá bá kó GMO yìí wọlé o, tó fi wọ́n laboratory náà ti máa ń, tó ń bá tó ti máa ń ṣe, wọ́n wá ṣe bíi pé oúnjẹ tó fine ni ẹ̀yin á máa jẹ́. Tẹ́ bá ti ń jẹ́, á máa pa gbogbo àwọn nǹkan tó wà lára, máa pa, máa pa díẹ̀ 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 díẹ̀. Òun náà ti sọ fún wa bí ṣàǹsà. So ní ìsìn báyìí, ẹ máa wá bá wa sọ̀rọ̀ lórí nípa gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n nínú ètò ọ̀gbìn. Báwo ni wọ́n ṣe lè, báwo la ṣe lè sá fún ọ̀rọ̀ GMO yìí? Ọ̀nà wo la lè gbé gbà? Báwo náà ṣe máa rí alàgbẹ̀ wa tá máa ń gbìn lọ láyé àtijọ́ wọ̀nyẹn? Báwo náà ṣe ń ṣe? Báwo náà ṣe ń gbìn? Báwo náà ṣe ń gbìn àwọn nǹkan wọ̀nyẹn? Ìwọ ni rice ni o, ìwọ ni gbogbo ẹ̀, báwo náà ṣe ń gbìn? Tó yẹ pé kò ní jẹ́ pé bóyá máa máa gbẹ́kẹ̀lé ó dìgbà táwọn yẹn bá kó oúnjẹ GMO wọlé. Oúnjẹ GMO náà tún, àwọn ti gbé tí wọ́n tún wá ṣe dé tó burú dé, wọ́n wá sọ pé àwọn gbẹ́kẹ̀lé tòmátòsì tó máa kó wá láti, kí ló pè, òkè ọya, ibi tó ṣe dé. Báwo lè máa kó tòmátòsì wá láti, tòmátòsì wa tá à ń gbìn láyé àtijọ́ ń bí, gbogbo wa la mọ̀ náà, tòmátòsì wa kì í bàjẹ́. Ẹ lọ wo tòmátòsì ẹ bó ṣe máa ń ṣe, tó máa ń rí, á ti bàjẹ́ kápápá tó bá ti ń kó bọ̀gàn láti máa bàjẹ́. Tòmátòsì ti wá kò sí, ó yàtọ̀ sí tiwọn. À ń gbogbo àwọn nǹkan ẹ̀ là ń gbìn, ẹ̀gẹ́ ni o, gbogbo ẹ̀ là ń gbìn bí. So bàbá, mo wá fẹ́ gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n nínú ètò ọ̀gbìn, ẹ bá wa ṣàlàyé ọ̀nà wo la lè gbà tá a fi lè bọ́ kúrò nínú GMO tó ń kó wá yìí tó fẹ́ máa fi pa àwọn èèyàn yìí. Ó yá, ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ ṣé gan lóòtú, mo dúpẹ́ gan fún yín gan púpọ̀ nípa àlàyé tí ẹ ṣe kalẹ̀. Ohun tí a lè ṣe ni pé a láti pa àwọn ilé tó jẹ́ GMO, a láti parẹ́ pátápátá, ká parun pátápátá, torí ọ̀pọ̀ ẹ̀dá ló, ọ̀pọ̀ ènìyàn ló ti ṣe léṣe, tó ti dá àìsàn sí àgọ́ ara wọn. Ohun tí mo pa lè ṣe ni pé a láti gbogbo kíní wọ̀nyẹn, ibi tí wọ́n bá ti kó wá sí, ká cancel ẹ̀. Tó bá yẹ ká lè ní àwọn security, àwọn ẹlẹ́tọ̀ọ́ ààbò pé ibi tí wọ́n kó kíní yẹn sí, ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan náà kó sí, kí wọ́n máa lọ síbẹ̀, kí wọ́n lọ máa mú wọn. Torí ọ̀pọ̀ ènìyàn náà ti kó bá púpọ̀ ìgbà tí ò sí jẹun pé ṣe bá ń jẹun, ṣe bá ń ọ̀hún sí wa, ṣe bó ń ṣe bí ẹ̀ ohun ọ̀gbẹ́ wa, ṣe bó dá dáadáa, láti pé fertilizer ẹ́. So ìdí ọ̀pọ̀ tó tún mi, ohun tí màá ní ká ṣe ni pé ẹ jẹ́ ká ṣe wá pé a ní ìdí ààbò gidi gan. Pàápàá jùlọ pé ká padà sí àwọn alàgbẹ̀ wa tá ń gbìn tẹ́lẹ̀, àwọn ilẹ̀ fọwọ́ sí ilẹ̀ tá ń gbìn tẹ́lẹ̀. Ìgbà tó ìsọ ìgbà tá à ń jẹun gbogbo kan wa ó wà ókè. Ìwọ ní ẹ̀wà sèse ní pàkàlà, ká padà síbẹ̀, ká padà síbẹ̀, kò sóhun tá a ṣe wá. Kò dìgbà tó àìrí jẹun tẹ́lẹ̀, ṣe bá ń jẹun, ṣe bá àwa òkè. Àwa Nàìjíríà ẹ̀ máa wá gbára ní ohun àlùmọ́nì jù tó pọ̀ jù.
Ní àwa Yorùbá.
Àwa Yorùbá yìí tó wáyé pé àwa Yorùbá yìí, àwa lọ ní ohun àlùmọ́nì, kò yẹ kí ìyà tó máa jẹ wá. Gbogbo àwọn mùtúmùwà wa pé wọ́n ti fẹ́ ṣe pé wọ́n ti fẹ́ mú wa lóko ẹrú.
Kò yẹ ká gbà wọ́n láàyè pé kán wọ̀ wá, kó ìgbà tán bá pa wá, kán wọ̀ wá lára pé ojú wa tó là tí wọ́n láti ṣe ìwádìí pé ohun tá a lè ṣe ni pé a ní ìdí ààbò gidi pé kí ni láti ohun tó lè dáàbò bò wá. Ẹlòmíín sì ká olóko sí báyìí àti lè wọ ọbẹ̀, ẹ̀rù bà àwọn ajínigbé Fúlàní, àwọn ajínigbé wọn á ní lọ múlẹ̀ wọn.
Ẹ̀rù bà.
Ṣé ẹni tó jẹun kánú náà ní kó lọ mú ebí ilé wa bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀, wọ́n á mú mọ́lé, wọ́n á tó bá rọ́, wọ́n á gé ìka kọ́ máa fi kọ́ máa fìyà máa jẹ aláìní tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tó a ní ìdí ààbò tó péye jùlọ. Mọ̀mọ́ ọlọ́lá jùlọ, mo bẹ̀ yín gan, tó bá ní ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún àwa ọmọ Yorùbá láti lè gbà wá kó nínú ìyà ẹ̀, a ní ìdí ààbò tó péye gidi gan. Pàápàá jùlọ àwa youth, a ní ìdí ìrànlọ́wọ́ yín. Tẹ́ bá lè ṣe, á jẹ́ pé a lè fi dúpẹ́ lọ́wọ́ yín, a lè gbà pé láéláé àfẹ́ kí ni pé àwọn ọ̀dọ́, àwọn tó ń bọ̀ èwe wa ẹ jẹ́ pé wọ́n tún bá nínú wàhálà ẹ, wọ́n tún dé bá rẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká padà sí ohun ilẹ̀ wa àtijọ́ tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín gan, olóòtú, bá ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún wa, ìdí nìyẹn ní kí n ṣàlàyé fún yín.
Ẹ ṣé bàbá wa. Ẹ máa bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá wa sọ̀rọ̀ pé àwọn nǹkan tí a máa ń gbìn wọ̀nyẹn, àwọn èso, àwọn ìbò, àwọn ọ̀gbìn wa pátápátá, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàlàyé bọ́n ṣe ń gbin rice, bọ́n ṣe ń gbin ẹ̀gẹ́, bọ́n ṣe gbogbo ẹ̀ pátápátá. Ẹ bá wa máa sọ, ẹ bá máa sọ ìyẹn nǹkan tá a fẹ́ gbọ́ gbọ̀ngàn nìyẹn.
Nípa tí ohun ọ̀gbìn wa tí ẹ ṣàlàyé fún tó mo láti ṣàlàyé fún lẹ́kùnrẹ́rẹ́ díẹ̀ ni pé nípa ti ẹ̀gẹ́ wa, téèyàn bá tá a bá rí ilẹ̀ tó dáa, àwa tá a bá rí ilẹ̀ tá a lè yá, tá a lè fi rìn, tá a bá gbé ẹ̀gẹ́ síbẹ̀, tá a bá lọ wọ́n sí báyìí, àwọn China ẹ̀ sí báyìí, wọ́n tún wọ̀ wá lára. Pàápàá jùlọ tá a bá dé ìlú ọ̀gbìn sí báyìí, wọ́n sọ pé ẹ̀gẹ́ wa wọ́n tún wá ń kó lọ sí ìlú òkè tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Àtúntò pé gàrí wá ṣe kí ni, ó wá di pé àwa lá nìkan ara wa, ó tún wá di pé àtún wá ń jìyà lérí ẹ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo ẹ̀gẹ́ tí wọ́n ń ṣe ìwọ̀n báyìí, tí wọ́n fún báyìí sáṣẹ̀ báyìí, tí wọ́n máa dànù tẹ́lẹ̀, ó tún wá di pé wọ́n tún di owó tẹ́ pé wọ́n tún kó lọ sókè ọ̀yà tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tó jẹ́ ká padà sóhun ilẹ̀ wa pé àgbẹ̀ ẹ̀gẹ́ yìí, tá a bá ní ilẹ̀, a lè bẹ́, a lè fi bọlẹ̀ láàrin ọdún mélòó, ẹ̀gẹ́ á dìde, à á jẹun, à á ṣe fùfú bẹ̀, à á ṣe gàrí bẹ̀, à á ṣe, ọkàn wa balẹ̀, à á pè. Pàápàá nípa ti ráìsì náà, tá a bá rí ráìsì jẹun tó yẹ pé kì í ṣe ohun tó yẹ kó ṣe kíní tó rọrùn púpọ̀ jù ni. Ráìsì tá a bá gbìn láàrin ọdún mélòó, ráìsì á jáde, à á bẹ̀ sí ẹ̀wà, oníkálukú à á wà ókè. Ẹ wo ṣe kòkó ìfèrègèdè ayé àtijọ́, àwọn tá a bá láwọn àwọn bàbá bàbá ìyá wa, kò sí nǹkan tó ń jẹ́ pé à ń gbé kẹ́míkà pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn arúgbó wọn àgbà yẹn, wọ́n wọ bíi 90, 100 yìí sì báyìí, àwọn èèyàn wọn wọ 70 mọ́ pé kẹ́míkà pé ó ti pa àwọn èèyàn, ó ti sọ ìlú ìdarúgbó kalẹ̀ tí ò lè jáde mọ́, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tó ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká padà sí ohun ọ̀gbìn wa. Ẹ mo bẹ̀ yín gan ni, ẹ jọ̀ọ́, nípa tí ohun àwọn ti jẹ́ mo, ẹ jẹ́ ká parẹ́ pátápátá, kó dun àfìsẹ́yìn tégún fi wọ́ tégún gbé tégún fi sọ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, a ní ìdìrànlọ́wọ́ yín fún ẹ ká padà sóhun fún àgbẹ̀ wa. Ẹ jọ̀ọ́, ìdí nìyẹn. Ìrànlọ́wọ́ wà láti bá lè ṣe fún wa, àwa náà mọ̀ àti lè fún àwọn ọ̀dọ́ jọ láti lọ dáko ká ebi ò ní pa wá. Tá bá gbé àgbàdo, ẹ wò ó sì bá àgbàdo, à á jẹun, à á ṣe àgbàdo, à á ṣe kinní bẹ̀, à á ta bẹ̀, à á ṣe, à á tún ṣe kinní, à á tún lè fi ṣe oúnjẹ adìyẹ pàápàá jùlọ. So ebi ò lè pa rárá. So ẹ jọ̀ọ́, olóòtú wa, ìdí nìyẹn tó fi ní àti gbà yín lọ́mọ̀ràn pé ẹ jẹ́ ká padà sóhun.
Ọ̀pẹ gan kọ́ bàbá, ẹ bá ṣe ní ìrìn àjò àwọn nǹkan tó ń jà nínú ọ̀pẹ gan ó kọjá bẹ́ẹ̀.
Ọ̀pẹ yìí, àwọn ẹ̀mí wọn kà sí ọ̀pẹ. Ohun tá a mú jáde lọ́rọ̀ ọ̀pẹ pọ̀. A lè mú ẹmu jáde lára ẹ̀, a lè mú epo jáde lára ẹ̀, ẹ̀sùn tá a lè mú jáde lára ẹ̀ lórí ìgbálẹ̀ tá a fi gbálẹ̀, a lè mú jáde lára ẹ̀. Pàápàá jùlọ epo oríṣiríṣi ló jáde lára ọ̀pẹ, ṣùgbọ́n àwọn èèyàn á kà sí. Mo rí èèyàn tó yẹ pé ó wá sí tó ní odidi ilẹ̀ tó yẹ pé ọ̀pẹ lásán, lórí epo lásán, ó léye tó ń pa. Ta lámọ̀ pé epo lè rí bí eléyìí tẹ́lẹ̀? Epo ti gbówó lórí, àwọn tó ń kó lọ, àwọn tó lọ ń tuta, tó ń kó lọ sí ìlú òkè, kì í ṣe owó kékeré kọ́. So ọ̀pẹ yìí tí èèyàn bá lè, tá bá lè dín mú, pàápàá jùlọ àgbà ọ̀gẹ̀dẹ̀ náà, tá bá roko ọ̀gẹ̀dẹ̀ dá, owó ti di owó ń sìn. So tá bá lè ṣe kinní wọn, ìyà ò lè jẹ wá. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká padà, ẹ má yẹ ká gbó, ẹ má yẹ ká gbẹ́kẹ̀lé àwọn, ẹ má yẹ ká gba àwọn amúnisìn, ẹ má yẹ kán gbà wá láì àti mú wa sìn. Wọ́n fẹ́ kó wa lọ sóko ẹrú ni. Ẹ jọ̀ọ́, olóòótọ́, ẹ jẹ́ ká ṣe ọ̀nà àyẹ̀kẹ́lẹ́ àti lè dín wọn pẹ̀, àti lè mú wọn, àti lè ká wọn sẹ́yìn pátápátá yẹn kíni ká lọ tì wọ́n mọ́lé. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa, a ní ìrànlọ́wọ́ yín, a nídìí ààbò tó péye. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, mo dúpẹ́ o. Bàbá wa, lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́ ẹ bá tó sọ orúkọ yín, torí ó ṣe ṣe kí wọ́n ní pé àwọn èèyàn fẹ́ máa wá pamọ́, wọ́n lè fẹ́ pè wọlé, wọ́n dẹ̀ fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Ó yẹ bá wa sọ orúkọ yín tẹ̀lé sọ.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Prophet Bámidélé Ọláyẹmí, èmi gẹ́gẹ́ bí ọmọ ìlú Péjú Èkìtì tí mo dẹ̀ wà ní ìlú Àkúrẹ́ níyì náà, àti ṣe kíni, àti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́.
Tó bá ní ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe, àwọn ọ̀dọ́ ń jìyà púpọ̀, ṣùgbọ́n mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ní ìmọ̀ nípa tó ohun ọ̀sìn, pàápàá jùlọ ohun àgbẹ̀, láti lè fi ṣe bọ́n ṣe ń ṣe oúnjẹ ọ̀sìn adìyẹ ni o, ẹlẹ́dẹ̀ o, ní ṣùgbọ́n a ní ìdìrànlọ́wọ́ machine pé táwọn ọ̀dọ́ tó ń jìyà káàkiri pé láti lè ṣe kí ni, empower wọn, káwọn náà ṣe kí ni, kán wà láyé wọn, kò ní sólè mọ́, kò ní sí pé èèyàn lọ ń kẹ́ ṣe yahoo mọ́, kò ní pé èèyàn lọ ń káyàn mọ́lé lọ ń jí pé kó lè dẹ́kun pé ìrànlọ́wọ́ nìyẹn pé tẹ́ bá lè ṣe fún wa, olóòtú. Ìdí nìyẹn, ẹ ṣé gan púpọ̀.
Ẹ jẹ́ ká sáré gbọ́ fọ́nrán yìí, má bínú.
Ẹ káàsán, a kú déédé àsìkò yìí, gbogbo àwọn ọmọ ìjọba ìbílẹ̀ Àríwá Yewa. Àwòrán tí mo gbé wọlé yìí, gẹ́gẹ́ bí ìròyìn tó kàn mí lára láìpẹ́ iná mo ṣe ní kí n gbé wọlé ní yàjóyàjó. Ọ̀rọ̀ GMO tá à ń bá wa sọ láti ọjọ́ yìí, òun rèé o, iná ti jó dórí kókó báyìí. So irúgbìn GMO yìí ó ti wà níjọba ìbílẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, ní ìjọba ìbílẹ̀ Yewa, Àríwá Yewa tá a wà yìí. Kò sì ń ṣe bí nìkan ló máa wà, ó ti máa wà láwọn ìjọba ìbílẹ̀ yòókù náà káàkiri ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àwọn ìwádìí, àwọn ìfitónilétí tí mò ń gbọ́, wọ́n nígbà àwọn kan ni wọ́n wá tí wọ́n kó àwọn àgbẹ̀ jọ, tí wọ́n sì ń pín irúgbìn yìí lé wọn lọ́wọ́ pẹ̀lú owó. Wọ́n nípa àwọn máa fún wọn nírúgbìn, àwọn sì tún máa fún wọn lówó. Wọ́n ní bóyá ẹgbẹ́ àgbẹ̀ ni wọ́n bá wọlé, ṣùgbọ́n bí wọ́n ṣe wọlé àti mọ̀ bóyá local government, bóyá ìjọba ìbílẹ̀ wa àtibẹ̀ ni wọ́n ti gbà wọlé, àbí ọ̀dọ̀ àwọn olóṣèlú, àbọ̀dọ̀ àwọn baálẹ̀. Nǹkan kan ṣo tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe òun ni wípé a gbádùn pé ká máa ṣe àfojúdi, ká sì máa ṣe àìlákàkún. A máa rí inú wa náà ń bí tó ti gbọ́ ń pa kínní, ṣùgbọ́n tó jẹ́ pé à ń dàgúnlá sí i. Eléyìí tó sì ń dé tó ń ṣẹlẹ̀ bọ̀ yìí, á kan jẹ́jẹ́ mo jókòó mi, kódà á kan ẹni tí ò tiẹ̀ ṣàgbẹ̀, nítorí ẹni tí ò ṣàgbẹ̀ gan ó ra nǹkan jẹ. Májèlé tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi pa ilẹ̀ wa, tí wọ́n sọ pé tá a bá ti gbìn sínú oko, oko yẹn ò tún ní ṣe rere mọ́. Irúgbìn tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi gba ojúlówó irúgbìn kúrò lọ́wọ́ wa, èyí tí wọ́n sọ pé tẹ́ ẹ bá ti gbìn sínú oko yín, kódà ẹni tó bá wà ní tẹ́ ẹ bá gbin ojúlówó sí oko mìíràn, ó máa tún fẹ́ lọ sínú ojúlówó tẹ́ ẹ gbìn, ó máa lọ bà yẹn náà jẹ́. Débi pé irúgbìn yẹn kò ń ṣe irúgbìn tẹ́ ẹ tún lè rí mú nú èrè tẹ́ ẹ bá rí mú jáde kẹ́ ẹ tún gbìn. Irúgbìn tó wà lókè ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tòmẹ́tò ni wọ́n pè o. Tòmẹ́tò tá à ń lọ̀ sínú ọbẹ̀ tá à ń jẹ, òun leléyìí o. Irúgbìn GMO ni wọ́n ní gangan ni, because wọ́n gbé fáwọn àgbẹ̀ yẹn, wọ́n sì tún gbé owó tẹ̀lé níjọba àbílẹ̀ wa ń bí. So nǹkan tí mò ń sọ yìí, ó ti wọlé sí wa níjọba àbílẹ̀ wa ń bí, ní àríwá Yewa ń bí, agbègbè ọjọ́ ọ̀dàn, asá gbo títí lọ, gbogbo àwọn àrọ́kọ wa, àwọn àgbẹ̀ tó wà ń bẹ̀, àwọn kan ti fún wọn ní irúgbìn yìí pẹ̀lú owó. A sì mọ bí tí wọ́n bá wa dé lórílẹ̀‐èdè yìí pé ọ̀rọ̀ owó ló bá everybody, ló bá ẹnìkọ̀ọ̀kan wa. Kò sẹ́nìkan tó máa gbọ́ nípa owó tí ò ní jára mọ́ àti lọ. So mi ì mọ bí wọ́n ṣe máa dunnú fún wa lórí ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí a tún kéde fún gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti gbọ́. Tó bá sọ pé ìwọ ò kì í ṣàgbẹ̀, sọ fáwọn àgbẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ, ní àyíká ẹ, jẹ́ kí wọ́n mọ̀ pé irúgbìn tí wọ́n ń pín fún wọn yìí o, májèlé tó máa pa wọ́n àti àwọn àtìrandíran wọn ni, pé kí wọ́n má ṣe gbìn ín sínú oko wọn o, kí wọ́n má ṣe gbin irúgbìn kankan sínú oko wọn o. Òun ṣẹ̀ṣẹ̀ ní tí wọ́n bá lọ gbowó Bill Gates o. Bill Gates ló ń pín owó o pẹ̀lú irúgbìn májèlé tó fẹ́ fi pa gbogbo àwọn èèyàn run o. So òun ṣẹ̀ṣẹ̀ tí wọ́n bá lọ gbowó Bill Gates o. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo bá jẹ́ àgbẹ̀ tí mo sì wà nínú àwùjọ, mi ì ní tẹ́wọ́ gba owó ẹ̀, mi sì ní tẹ́wọ́ gba irúgbìn ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá ti lọ ṣìṣì, tẹ́ ẹ ti gba owó, tẹ́ ẹ sì ti gba irúgbìn, irúgbìn yẹn, tẹ́ ẹ báyìí tí ì gbìn, ẹ má dán wò. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbèrò àti lọ gbìn, ẹ má tilẹ̀ dán wò. Tòmẹ́tò tán gbé wá yìí, a ti ní tòmẹ́tò tọ̀dọ̀ wa ń bí tó ń so, léyìí tó jẹ́ pé tá a bá gbìn sóko, tó bá ti so èso, nínú èso yẹn la tún máa ń mú irúgbìn. Mo sì rántí pé tá a bá ṣe irúgbìn tòmẹ́tò yẹn, wọ́n á lọ da ibi tó àwọn èyí tó yọ irúgbìn yẹn kúrò nínú ẹ̀ yẹn, wọ́n á lọ dà á sí, wọ́n máa lọ dà á sí ojú ọ̀nà. Mo ní báwọn bàbá wa gbọ́n ṣe ń ṣe ní àwọn ní tí àwọn kan wọ́n sì ń ṣe fídì sí láwọn àgbẹ̀, wọ́n á lọ dà á sójú ọ̀nà. Wọ́n á sọ pé èyí táwọn fẹ́ ṣe irúgbìn yẹn, àwọn ò ní lọ̀ yẹn jẹ. Kò ń ṣe pé bóyá kán lọ̀ jẹ kán wá yọ irúgbìn inú ẹ̀. Wọ́n máa ń yọ irúgbìn yẹn, wọ́n á sì tún da èyí tó jẹ́ awọ ara ẹ̀ yẹn, wọ́n á dà á dànù. Tẹ́ ẹ bá sì ṣe irúgbìn yẹn tán, tó bá di oko ọdún kejì, Oko tó tẹ̀lé, sáà oko tó tẹ̀lé, ẹ tún máa lọ ba irúgbìn tòmẹ́tò yẹn, á tún yè. Tó bá yè, ẹ tún wá tún, ẹ tún tún lẹ́ sí oko, ẹ tún kó èrè. Ṣé eré lèyí tí wọ́n gbé wá fún yín fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀? Irúgbìn tẹ́ ń wò yìí, tẹ́ ẹ bá ti gbìn irúgbìn yìí, ẹ ò ní láǹfààní láti rí ọmọ kan ṣe nú ẹ̀ nínú èrè tẹ́ ẹ bá kó o. Ọ̀fẹ́ ni wọ́n fi gbé wá fún yín sìn, nítorí pé wọ́n plan work ni. Ọ̀fẹ́ ni wọ́n fi gbé májèlé yẹn wá fún yín. Ilẹ̀ tẹ́ ẹ bá sì tún gbìn ín sí, ó máa pa ilẹ̀ yẹn. Ìgbà tí wọ́n bá ti fi bayé ilẹ̀ yín jẹ́ tán, èyí tó tún burú jù nú ẹ̀ ní pé ojúlówó irúgbìn tẹ́ ẹ ti ń gbìn tó ń jáde yẹn, ó máa tún bayé tiẹ̀ náà jẹ́, nítorí pé tẹ́yìn bá gbìn sí oko yín, olóko kejì tó wà lágbè yín, bóun ò bá tilẹ̀ gbìn tó jójúlówó lòún gbìn, èyí tẹ̀yìn gbìn tún máa ṣàkóbá fún oko fún tiẹ̀. Léyìí tó túmọ̀ sí pé irúgbìn tẹ́ ẹ gbà yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti gba irúgbìn níjọba àbílẹ̀ Yewa wa ń bí ọjọ́ ọ̀dàn ni ẹ, gbogbo àwọn àròkọ wa ní asá ni, ní Ayétòrò ni, gbogbo àwọn ibi tẹ́ ẹ bá ti lè mọ̀ ní gbogbo àwọn ìjọba àbílẹ̀ wa nígun mẹ́rẹ̀ẹ̀rin wa wa ń bí àti àwọn ìjọba àbílẹ̀ yòókù ní gbogbo àwọn abúlé, àwọn àgbẹ̀, jẹ́ kí ọ̀rọ̀ yìí tó wọn létí. Irúgbìn tẹ́ ẹ lọ ń gbà yìí, májèlé tó máa pa yín àti ìrandíran yín ni. So tẹ́ ẹ bá ti gbin irúgbìn yìí, tẹ́ ẹ bá ti gbà á láàyè, tẹ́ ẹ gbìn sínú oko yín, ó máa ba ilẹ̀ tẹ́ ẹ ti ń ro, tí àwọn baba ńlá yín ro tán gbélé yín lọ́wọ́ tẹ́yìn tún ń ro, ó máa balẹ̀ yẹn jẹ́. Irúgbìn tọ̀dọ̀ tí yín ò tún ní ṣe rere nú ẹ̀, irúgbìn tí yín máa kú. Tí ojúlówó irúgbìn tí yín bá ti wá kú tán, ìgbà yẹn àwọn tó gbé wá fún yín lọ́fẹ̀ẹ́, wọ́n máa wá sọ pé kẹ́ ẹ máa wá fowó rà á, páwọn ò tún lè fún yín mọ́. Ìgbà yẹn máa wá pọn dandan pé tẹ́ ẹ bá ti fẹ́ roko lọ́dọọdún, ẹ fẹ́ ṣàgbẹ̀ tòmẹ́tò ni, ẹ fẹ́ ṣàgbẹ̀ àgbàdo ni, ó máa wá pọn dandan fún yín pé kẹ́ ẹ lọ ra irúgbìn. Ó máa wá pọn dandan fún yín pé kẹ́ ẹ lọ ra irúgbìn. A sì mọ̀ pé irúgbìn ò ń ṣe nǹkan tó nira fún wa láti rí. Kódà wọ́n máa ń fúnyàn ní irúgbìn, àwọn àgbẹ̀ máa ń fúnra wọn ní irúgbìn. Yá mi ní irúgbìn o, tó bá ti yá mi, tí n bá ti gbìn, tẹ́rẹ̀ oko mi bá ti wáyé, màá fún ẹ padà. Ṣé bẹ́ẹ̀ ti rí? So tí irúgbìn bá wá di nǹkan tó jẹ́ pé dandan ni ká máa lọ fi owó rà, tó bá sì tún wá jẹ́ bìkan la títún lọ ń fowó rà á, wọ́n sì ń kó wa ni. Kí ló máa wá ṣẹlẹ̀ tó bá di wípé àtún ní irúgbìn tiwa mọ́, irúgbìn ilẹ̀ òkèèrè là ń retí pé ká lọ rà ká tó gbin oko? Ṣé nǹkan ò ti ní dé? Ṣé bí ò ti ní wọ̀lú? Ṣáwọn tó ń kó irúgbìn yẹn wá ń gbà yẹn, tó bá yá tán bá sọ pé àwọn ò tún kó wa mọ́, kí ló máa ṣẹlẹ̀? Ṣé bí ò ní pa gbogbo wa? Ètò tí wọ́n fi gbé kinní ìwá tí wọ́n fi sọ pé ká ẹ máa gbà á lọ́fẹ̀ẹ́, òun leléyìí. Olówó àgbáyé ni tí wọ́n ń pè ní Bill Gates, òun ló múnú owó ẹ̀ nú ọ̀rọ̀ ẹ̀ tó fi dúró láti sọ pé kán dín gbogbo àwa èèyàn tá a wà lórí ilẹ̀ alàyè, kán dín wa kù. So wọ́n sì wá gbé ètò yẹn kalẹ̀ sórí GMO láti fi bayé ọ̀pọ̀lọpọ̀ àwọn irúgbìn wa jẹ́ àti ilẹ̀ wa jẹ́ ní Áfíríkà. Òun ni wọ́n ṣe fún yín lówó pé kẹ́ ẹ gba owó, kẹ́ ẹ tún lọ gbìn ín. Hey, ẹ sì fura, ẹ mọ̀ pé oore ọ̀fẹ́ tí wọ́n gbé wá yẹn, oore ọ̀fẹ́ yẹn ní àyàfínú, oore ọ̀fẹ́ yẹn ní ó ní aburú kan tó wà nídìí ẹ̀. Owó tí Bill Gates yà sọ́tọ̀ tí mo sì ń rí ní àìpẹ́ yìí tó tún yà tó tún yọnu owó ẹ̀ ní $51 billion. Nínú $51 billion ní owó tí wọ́n pín fún gbogbo yín, inú yín pé wọ́n fún yín ní irúgbìn, wọ́n tún fún yín lówó, wọ́n fún yín ní, wọ́n ń ṣe ìrànwọ́ láti fi gba payérun ni. Nítorí náà, ẹ jẹ́ kí ká sọ fún onílé, ká sọ fún àlejò, irúgbìn tí wọ́n gbé wá fún gbogbo ẹ̀yin àgbẹ̀ níjọba àbílẹ̀ wa ní àríwá Yewa, bóyá láti local government ni wọ́n ti wá, ẹnu yòówù kan dùn fún yín pé irúgbìn yẹn tẹ́ ẹ bá gbìn, ó máa so ọrọ̀ọ̀rún, ó máa so àràádọ́ta, ó máa so ọgọ́rọ̀ọ̀rún. Irọ́ òfútù fẹ́ẹ̀ tẹ̀ ni, àṣà tí ò ní kán nú ni wọ́n ń parọ́ fún yín ni. Májèlé ni nǹkan tán gbé wá fún yín. Ẹ̀yin àgbẹ̀ tẹ́ ẹ bá ti lọ ṣèṣì gbin irúgbìn yẹn sínú oko, ẹ lọ po kẹ́míkà kẹ́ ẹ lọ fi pa gbogbo irúgbìn yẹn tó ẹ lọ pa á kó má ṣe yè mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá sì tí ì gbìn, ẹ má ṣe dán wò láti gbìn mọ́ o. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Wọ́n fẹ́ pa yín ni o, ẹ̀yin ni àwa ni wọ́n fẹ́ pa o. Àwọn tó gbé irúgbìn wá fún yín gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ gbowó lórí kínní yìí gan, òye òye ẹlòmíì o. Tẹlòmíì bá mọ̀ pé láàárín lẹ́yìn ọdún 5 sí i tóun ń promote kínní káàkiri, Jẹjẹrẹ, òun máa do ní jẹjẹrẹ, òun máa di oníkọ́ọ́lí, òun máa dẹni tí ò ní ní ìlera mọ́, òun máa kú bí egbére ni. Wọn ò ní máa ṣe nǹkan yìí o. Owó ló ń gànà lójú ọ̀tún àtòsí wa. Ẹ jẹ́ ká rántí wípé ẹ̀mí ló máa wà láyé la máa fi náwó. Iyekíye yòówù kan gbé fún yín pé kẹ́ ẹ máa fi lọ gbinrúgbìn GMO, tẹ́ ẹ bá ti gbà á, tẹ́ ẹ sì lọ ń gbìn ín, tówó yẹn bó ti wù kó pọ̀ tó, ẹ lè gbádùn ẹ o, nítorí pé láàárín ọdún 5 sígbà tá a wà yìí, tẹ́ ẹ bá gba kínní láàyè, gbogbo wa ló máa di oníkúọ́lí. Ẹ mọ kúọ́lí tó máa mú àwọn àgíríkì yẹn, gbogbo wa ló máa di oníkúọ́lí ní gbogbo àwọn ìletò wa. Àwọn àìsàn tẹ́ ẹ̀ ń gbọ́ pé ó mú àwọn olówó yẹn, ó máa mú gbogbo mẹ̀kúnnù. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ṣàánú ara wa. Ẹ wọ́n ti wọlé dé, owó ti wà o. Ìròyìn tí wọ́n fi tó mi létí sí láti ọjọ́ ọ̀dàn ni o. Ó sì ti máa wà ní gbogbo àwọn àrọ́kọ wa o, ní gbogbo àwọn Ìbẹ̀ṣẹ̀ ni o, Ìgbógílà ni o, Ìgùá ni o, gbogbo àwọn agbègbè yẹn títí wá ara ọ̀dọ̀ wa ń bí. Àwọn àgbẹ̀ níbí báyìí náà ni wọ́n lè ti lọ gbà á o. Ní gbogbo Ògùn bẹ́ẹ̀ ń bí, ní gbogbo àwọn ìletò wa, wọ́n lè ti lọ gbà á o. Ẹ jọ̀wọ́, ẹ já ṣàánú wa. GMO seed kò ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ gbà láàyè. Ẹ má ṣe gba irúgbìn májèlé gbìn sínú oko mọ́. Ẹ já ṣàánú ara wa o, ẹ já ṣàánú ara wa o. Mo ní kí n kọ́kọ́ kéde eléyìí náà ni, mo sì tún ń padà bọ̀. Ẹ pín voice note yìí sí gbogbo àwọn group, àti group ṣọ́ọ̀ṣì yín ni, àti group mọ́ṣáláṣí yín ni, àti group ilé agbo òmùlẹ̀ yín ni, àti ibi group ọ̀yálọ́jà yín ni. Ẹ pín voice note yìí sí gbogbo àwọn ibi kọ̀rọ̀kọ́ndú níjọba àbílẹ̀ Yewa wa ń bí, káwọn àgbẹ̀ tó lọ gbarúgbìn yìí kàn tètè mọ aburú tó wà nínú nǹkan tí wọ́n lọ gbà, kí wọ́n sì tètè yẹ̀bá fún un, ká má ṣe rí ẹnikẹ́ni tó máa lọ gbin irúgbìn yìí níjọba àbílẹ̀ wa. Ire o.
YPPN, YPPN, YPPN. Ẹ kalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ibi tẹ́ ti ń gbóhùn, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ilé o. Ilẹ̀ Yorùbá gbè wá o. Ẹ má bínú pé mo gbé àwòrán yìí wọlé o. Mo lọ ra àgbàdo lọ́jọ́ kan. Lobìnrin yẹn ní pé òun ní àgbàdo kan tó fine, ṣé ẹ máa try ẹ̀ wò. Mo ní àgbàdo wo ni? Ó ní tó bá ti gbẹ, tó ti gbẹ lórí àwọn báyìí, táwọn bá tún sè é, kíá ló tún máa rọ̀ padà. Ó ń tètè jiná, ó máa dàbí rọ́bà. Mo ní rọ́bà? Ó mú jáde. Bàtà máa rí, ó ní àgbàdo China ni. Àgbàdo China, bàtí mo rí, mo ní àgbàdo China. So iyè mi sọ lọ pé GMO kọ́ yẹn ni. Ó ní ó pè bẹ́ẹ̀ náà, ó ní wọ́n ṣàṣọ pé China ni, pé àwọn kan ní káwọn rà, wọ́n sì sẹ́gbẹ̀ẹ́ kan. Mo wá rà for evidence, mo mú wá, mo ya fọ́tò ẹ̀ ká lè rí. Ó ní ṣùgbọ́n kò ní pé ó máa ń tẹ̀ lórí, kò kí ń dúró déédéé, pé gbogbo ẹ̀ ló tẹ̀ lórí, kò ní dúró straight. Nǹkan tí mo rí sí ni pé kùkù ṣùkú àgbàdo yẹn kò ní ní nídìí, ìyẹn lẹ́ẹ̀ fi dá mọ̀. Àgbàdo gidi máa ní ṣùkú tó sanra dáadáa tó máa wálẹ̀ bó ṣe ń bọ̀ látòkè. Eléyìí tó bá ti dé díẹ̀, ṣùkú yẹn máa parẹ́, ó máa tún kò tiẹ̀ ní hàn mọ́. Ó máa ń so ọmọ yíká ṣùkú ni, lẹ́ẹ̀ fi dá mọ̀. Then orí ẹ̀ máa tẹ̀. Ẹ má jẹ o. Mo rí, mo lọ jù ú bọ̀, mo ya àwòrán rẹ̀ fún ẹ̀yin ọmọ Yorùbá láti rí. Ẹ bá wa sọ fáwọn èèyàn, ẹni tó bá gbọ́ kó gbọ́ o, àpariwo tó o. Láti ọdún tó kọjá, lórí adelé àti gbogbo àwọn èèyàn tó ti ń pariwo, àṣẹ táwa lè ṣe o tó, ó ti wọ̀lú o, ó ti kó wàhálà wọ̀lú o. Kí Ọlọ́run ọba adẹ́dà kó ṣàánú wa o. Àní jẹjẹkújẹ o, àní ya wèrè o, àṣẹ Èdùmàrè.
Ìgbádùn lórúkọ ìnagijẹ ìṣàkóso DRY tó wọlé wẹ́rẹ́. Sọ̀mọ̀ní tèwe tàgbà, ẹ jẹ́ ká máa dọ́wọ̀ọ́ ìdùnnú oríire tá a ṣe. Irúfẹ́ oríire tí ò ṣẹlẹ̀ rí ní gbogbo orílẹ̀-èdè Ajíríyà. Ayé ti dáa dé lórin tó yẹ ká mú sẹ́nu ká mọ̀ ńkọ́. Ẹ̀yin obìnrin wa, ẹ di etí aṣọ yín mú, káwọn ọkùnrin ó di etí agbádá àti ọ̀yàlá wọn mú kẹ́ńkẹ́. Ijó orin ọpẹ́ ló yẹ ká máa jó, ká máa kọ. Ẹ ṣe àwò kí ńlá Ẹ̀yin ò gbọ́ Musa blueprint kékeré tí ìyá wa mú wa fi tó wa létí láìpẹ́ yìí ni. Wọ́n ní iṣẹ́ kékeré, owó ńlá ti wọlé dé o. Òṣìṣẹ́ ìjọba yóò máa ṣiṣẹ́ ọjọ́ 4 péré láàrin ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ iléèwé yóò máa lọ sí iléèwé ọjọ́ 4 péré láàrin ọ̀sẹ̀. Ọjọ́ 3 yòókù, kìkìdá ìgbádùn, kìkìdá ìsinmi. Káì, irú eléyìí ò ṣẹlẹ̀ rí o nílùú Ajéréyà tí a ti kúrò. Iṣẹ́ àṣekúdórógbó, owó bíntín, owó ìdákọ̀mú ti lọ sínú agbami tèfè tèfè. Ìṣẹ́ ti lọ nílẹ̀ yìí o, tèfè tèfè. Òṣì, ìṣẹ́ ti kẹ́rù. Igbó rere là ń gbóhùn ṣoko dìródìró. Ayọ̀ lókù táwa ọmọ yọ̀, ìbànújẹ́ pin. Jó lókù táwa ọmọ jó, ìbànújẹ́ pin. Ìbànújẹ́ ti kẹ́rù rẹ̀, ó di gbóréré, ó di gbére, ó di kése, ó di gbére, ó di kése. Ìlú Ajéréyà a ò tún rí ọmọ. Pẹlẹbẹ ọ̀lẹ̀ lásán lèyí jẹ́ nínú ẹgbẹ̀lẹ́mùkún ìròyìn ayọ̀ tí ń bẹ nínú blueprint mọ̀mọ́ MUA tí ọmọ IYP. Tí mọ̀mọ́ wa MUA bá ṣe kòkó yín pátápátá, àfàìmọ̀ kẹlòmíràn ó má ṣubú lulẹ̀ gbaragada fún ìdùnnú ayọ̀. Ẹ kéde, ẹ ké rárá káwọn elétí ọmọ ó lè gbọ́, kí wọ́n jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, kí wọ́n dá mi lákaná. Ẹni rẹ bá wù kó nawọ́, mo ti nawọ́ mi. Ẹni blueprint MUA bá wù kó nawọ́, mo ti nawọ́ mi. Ọ̀rẹ́ jẹ́ n bí ẹ náà.
Àwọn ọ̀tá tinú ilé, ọ̀tá òde tí wọ́n dìde ogun láti gba ilẹ̀ ìní wa mọ́ wa lọ́wọ́. Yorùbá bọ̀, wọ́n ní nání nání nání, ohun tí a ní là ń nání. Ọmọ aládé, ilẹ̀ ogún nání rẹ̀, ẹ jẹ́ kí a ṣe é ṣèlú. Àwọn ni wọ́n ṣílẹ̀kùn fún ọ̀tá òde láti gba ogún ìbí wa mọ́ wa lọ́wọ́. Ẹja dìde. Ọkùnrin Adẹ́sì sọ nípa Dangote wípé òun yóò mú kí ìmúgbòòrò bá iléeṣẹ́ òun wọ ìpínlẹ̀ Ògùn. Ó lóun fẹ́ jẹ́ kí iléeṣẹ́ òun ó di empire. Ẹ máa wo àyínnìke, ọgbọ́n àrékérekè láti gba ilẹ̀ ogún ìbí wa mọ́ wa lọ́wọ́. Ẹ má jà gbà fún o, ẹ má jà gbà fún wọn rárá. Ẹ já dìde ní àkókò yìí, ṣùgbọ́n ojú ti tì wọ́n o, ojú tì wọ́n, nítorí Ọlọ́run rántí àwọn ọmọ aládé, ó gbé ìránṣẹ́ rẹ̀ dìde, ìyá wa Modúpẹ́ Onítìrí. Ilẹ̀ Yorùbá ti dúró, Democratic Republic of the Yorùbá gbáíngbáín, kò sóhun tó lè yẹ̀ ẹ́ mọ́. Ojú ti tì wọ́n, ojú ti ọ̀tá, ọjọ́ tí ó ti ọ̀dàlẹ̀.
Ọmọ aládé, àbí ẹ ò rí wípé orí ló yọ wá? Ọpẹ́lọpẹ́ Olódùmarè lára wa, torí àwọn ta ní kó fẹ́ni lójú, ata ni wọ́n fi sẹ́nu. Atúnikán kíni lẹ́yìn, wọ́n tún fẹ̀gún sọ́wọ́. Àṣé àwọn tá gbójú okùn lé, wọn ò jọ ẹni àgbà. Àwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera wọn lóṣèlú, àwọn òmùgọ̀ tí wọ́n pera wọn ní ọ̀mọ̀wé, àti àwọn àgbàyà akótilétà tí wọ́n pera wọn lágbà nílẹ̀ Yorùbá lónìí. Ẹ má ṣì mí gbọ́ o, kì í ṣe wípé kò sí àwọn àgbà gidi nílẹ̀ Yorùbá o. Àwọn àgbà gidi wà, àmọ́ nítorí pé wọn ò lówó, wọn ò sì. Ìdí nìyí tí àwọn òmùgọ̀, ọ̀jẹ̀lú, àgbàyà akótilétà yìí ṣe rí ara wọn gẹ́gẹ́ bí àgbà gidi nílẹ̀ Yorùbá, àmọ́ tó jẹ́ wípé àgbà òṣì, àgbà rádaràda ni wọ́n jẹ́. Ẹrú Fúlàní ní gbogbo wọn. Fúlàní bá darí wọn sí, ibẹ̀ ni wọ́n máa lọ. Nítorí àtẹnujẹ, wọ́n gbàgbé ọjọ́ àtisùn, wọ́n gbàgbé ìran wọn. Àbẹ́ ò rí bí àjòjì ń gbalẹ̀ wọn lójú wọn, wọ́n lajú sílẹ̀, wọ́n wòran débi pé àtọ̀húnrìnwá wọ́n ń dáṣà wípé ilẹ̀ Yorùbá ò kì í ṣe ilẹ̀ nìkan. Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ọmọ yánmírín. Àwọn àgbà òṣì yóò sì ríro. Kàkà kí wọ́n ronú, ńṣe ni wọ́n tún ṣàtìlẹ́yìn fún wọn. Ọmọ aládé, ẹ ronú o, Ẹni àìjíyí àìjíkò ní àwọn àgbàyà tí wọ́n pera wọn lágbà yìí o. Tẹ bá rí wọn, ẹ sá, kí ẹ sì kígbe ọ̀dàlẹ̀ lé wọn lórí, torí wọn ò fẹ́re fún yín o. Yorùbá bọ̀, wọ́n ní àìsí ńbẹ̀ láì bá wọn dá sí i. Gbogbo ẹ̀yin àgbà gidi tí ẹ sì ṣẹ́kù sórí ilẹ̀ Yorùbá, ẹ dìde o, ẹ má sùn, ẹ má ṣe bá wọn dáṣà kò kàn mí, wọn ò pè wá. Nítorí àṣà kò kàn mí, wọn ò pè wá tí ẹ ti ń dá látẹ̀yìnwá ló sún ilẹ̀ Yorùbá débi tó dé lónìí. Àsìkò yín rèé láti rí ògo yín lò, torí Olódùmarè ti lo màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá láti gba orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Democratic Republic of the Yorùbá fún wa o. Ìran ọmọ aládé ò sí lára ètò awúrúju àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà mọ́ o. Kò dẹ̀ sí ọ̀rọ̀ pé mo kàwé tàbí mi ò kàwé, mo gbóyìnbó tàbí mi ò gbóyìnbó ní orílẹ̀-èdè Yorùbá o. A ò sọ èdè ẹrú ní DRY, èdè abínibí wa ni a ó máa sọ, àti àwọn ohun amáyédẹrùn tó ti wà nílẹ̀ fún wa. Ṣé ẹ̀yin náà ti wá rí báyìí wípé ayé ti dá a dé fún wa? Nítorí náà, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ ká dìde o, ká pawọ́pọ̀ láti gbé orílẹ̀-èdè wa lárugẹ. Àwọn ọmọ ọkọ Yorùbá ni mò ń bá wí o, kì í ṣe àwọn ọ̀dàlẹ̀ akótilétà bí irú àwọn ọ̀bàyéjẹ́ ọ̀jẹ̀lú wọ́n pera wọn lágbà. Irú àwọn wọ̀nyí kọ́ ni mò ń sọ o. Ẹ̀yin àgbà gidi tí a nífẹ̀ẹ́ ìran Yorùbá, tí a ò sì fẹ́ kí ìran ọmọ aládé parun, ẹ̀yin ni mò ń bá wí o, ẹ dìde. Torí Yorùbá bọ̀, wọ́n ní àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. Ohun tí ẹ ó ní bí a ti ń ṣe o, kó máa rókì lọ́kàn yín.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tí wọ́n rò pé kò lè ṣeé ṣe, bàbá ti ṣe o. Ohun àgbà ò ṣe, ọmọdé ti ṣe o. Ohun àgbà ò ṣe, ọmọdé ti ṣe o. Ẹ bá wa dámúsò, ẹ dámúsò sí ìyá wa. Ọlọ́run Olódùmarè, ọba tó bá wa dá ìyá wa sí, tó fi ìyá wa tó fi ta wá lọ́rẹ lásìkò yìí, tó fi ta ìran Yorùbá lásìkò yìí, màmá wa, abiyamọ tòótọ́, abiyamọ tó gbójúlé, abiyamọ tó tó fẹ̀yìntì, abiyamọ tó nífẹ̀ẹ́ ọmọ tó tẹ̀mítẹ̀mí. Àgbégbòsà fún yín, ìyàwó Onítìrí aya Abíọ́lá. Obìnrin ni yín, obìnrin tòótọ́, obìnrin ni yín. Ẹ ṣé, ẹ ṣé. Ìran Yorùbá ń dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ní dàgbà àyà, ẹ ní dàgbà rádaràda bí àwọn àgbà tòkè ọ̀hún, àwọn tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ. Ṣé bí wọ́n tiẹ̀ sọ wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ ni? Àwọn àgbà eléyìí wọn ò tiẹ̀ mọ̀ bí nǹkan ṣe ń lọ o. Wọn ò tiẹ̀ wò wípé ẹ̀yìn àwọn làwọn ń bàjẹ́, wípé kòtò ìbànújẹ́, kòtò wàhálà, kòtò ìdààmú làwọn ń gbẹ́ kalẹ̀ níbi àtẹnujẹ, àtẹnujẹ tí àjẹgúdújẹrá, àjẹkónílé láì ṣe ọ̀fọ́n tó ti sọra wọn dọ̀fọ́n, ànìkànjọpọ́n, onílara, apanilẹ́kúnjayé, wọ̀bìà, àwọn bámúbámú ni mo yóò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Àwọn àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá káàkiri, àwọn àgbà tí ò lè tó lé, àwọn ọ̀dàlẹ̀ àgbàlagbà, wọ́n ti gbàgbé wípé àwọn tán tán ṣerú ẹ̀ ní ọjọ́ òun, ikú ìyà ni wọ́n kú. Nígbà tó bá yá náà nísìnyí, ikú ìyà làwọn náà ó kú, ikú àìlẹ́nìkan. Àwọn tán tán kó fojú ọjọ́ kó ọrọ̀ ọ̀hún jọ níjọ́ wọn ni tí wọ́n kó tó dí wọn nímú. Ẹ bá ń wọlé wọn nínú kọ̀rọ̀ yàrá wọn, nínú níbi tán rí owó mọ́, gbogbo owó kò wúlò fún wọn, kò wúlò fún mọ̀lẹ́bí wọn. Wọ́n fọjọ́ òní, wọ́n fi bọ̀lá wọn jẹ́, wọ́n fi bọ̀lá àwọn ọmọ wọn jẹ́, wọ́n jayé ọmọ wọn, wọ́n jẹ́ máyé, wọ́n jẹ gbogbo ẹ̀ yamayama, wọ́n jẹ gbìdìgbì. Ẹ wá wò bẹ́yìn wọn ṣe rí.
Ìyàwó Onítìrí, ẹ mọ̀mọ̀ wẹ̀yìn wò, ẹ mọ̀mọ̀ wẹ̀yìn wò, ẹ má wo tàwọn abanijẹ́, àwọn abínú ẹni wọ̀nyí, ẹ má wo tàwọn oníjẹkújẹ, àwọn jẹgúdújẹrá yìí, ẹ má fi wálẹ̀. Ọ̀dájú ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀dàlẹ̀ kílẹ̀ bá balẹ̀ kú balẹ̀ lọ. Ẹ sì rí àti àwọn àti ìran wọn, wọn ó balẹ̀ lọ ni. Ìtìjú ló máa jẹ́ sí nígbà tí àwa bá ń yọ̀, àwọn ò mọ̀ banújẹ́ ni. Nígbà tí Ọlọ́run bá gbógo fún yín, tí ìran Yorùbá tí àwa ń wò yín níwájú bí akíkanjú obìnrin, bí ẹni tó tó gbójúlé, àì wò ibi tí wọ́n ó fojú sí. Ìtìjú àtẹ̀tẹ̀ àtàbùkù lọ̀rọ̀ wọn ó já sí láṣẹ Èdùmàrè. Iṣẹ́ tẹ́ wá fàárọ̀ ṣe àtẹ̀ǹtẹ̀ falẹ̀ ṣe lágbára Ọlọ́run, iyì ló máa jẹ́ fún yín lọ́jọ́ alẹ́. Ẹ fi wọ́n lẹ̀, àtàwọn àti Dangote, wọn ó tẹ̀ kán, wọn ó wàá dojú ìjà kọra wọn. Wọn eléyìí tí wọ́n ti jẹ, bí Bíbélì ti sọ náà ní ìwé mímọ́ àwọn Kìrìsìtẹ́nì, ó ní nígbà tí wọ́n bá jẹ tán, tán bá jẹran ara wọn tán, wọn ó tún mẹ́jẹ wọn sí, wọn ó sì gbogbo rẹ̀, wọn ó fi ṣera wọn ni. Nǹkan kan ò ní yín ṣe o láṣẹ Èdùmàrè.
Ẹ ṣé màmá mi, ẹ jẹ́ ká.
Àwọn jù ní ó dẹ̀ bá yín náà nìyẹn. Ẹ̀hẹ́n náà, àwọn òfin bò náà, àwọn sọ gbangba làwọn ti sọ náà. Gbà tí ìṣe pé àwọn fi bò, ẹ̀yin náà ò ṣe defend ara yín against nǹkan táwọn sọ. Ẹ̀yin ó tẹ́ yín lọ́rùn ni. Àwíjàre tí wọ́n fẹ́ sọ ni ọ̀nà ṣe sọ síta gbangba o. Ètò láti lè gbé nǹkan tán sọ síta yẹn jáde kó ṣẹlẹ̀, kó wá sí ìmúṣẹ. Ẹ̀yin náà mọ nǹkan tán ti ṣe lábẹ́ ẹ lè, ẹ̀yin gan imagine ẹ̀, kẹ́ ẹ rò rò ẹ rò dáadáa. Ẹni tó bá tó jẹ́ pé ó wà nù ọ̀rọ̀, ó wà nù ọlá, ó wà nù fọ̀kọ́, ó wá ló fẹ́ sọ́dọ̀ lòṣì. Ẹ jẹ́ bá mi ro àárín yẹn, ẹ ro àárín yẹn dáadáa. Ìgbésẹ̀ tó ń láti gbé ní adúrò ọ̀rọ̀ tó lòun bá o kó wá dolòṣì, ẹ jẹ́ bá mi wò. Ẹ rí i pé ó ga jù, ó kọjá bẹ́ẹ̀. Sẹ́ni tó gbérù ìgbésẹ̀ yẹn tó ṣe oríṣiríṣiríṣi, ó ní oríṣiríṣi steps, oríṣiríṣi nǹkan tó ń ṣe o. Spiritually o. Ìwọ wá dé wá ní pé ẹ̀hẹ́n, nǹkan tẹ́ ṣe yẹn, kí ni ẹ wọn bí dákú ẹ máa ẹ kò sí mọ́ ẹ́ kìdé ṣe gbọ́dọ̀ ló rán ẹ, kìdé ṣe pé o mọ tó ń ṣe, tọ́lọ́hún ò pè ẹ́, tọ́lọ́hún ò rán ẹ. Aláwàdà ni o fẹ́ gbá àwọn èèyàn ní ò lè rí ṣe, ìyẹn ń ṣe irọ́, ó lè rí ṣe, kò lè yẹ láéláé. Torí ṣe bóun nìyẹn, ṣe bóun là ń sọ yìí, àwọn dìdìrín tó ń lọ, ṣe bí àwọn tó amúnisìn náà ló ń bà náà. Àbámúnisìn kan náà ló ń bà bí ètò lọ ṣe wèrè tán ṣe orí kórí orí burúkú ń jọ sí ní 10 Downing Street. Mi ò gbọ́, wọ́n sọ fún mi nì wọn náà nìyẹn ń sọ kí PM kó wá divide àwọn àbí kí náà ló sọ. Oh God, mo ti gbàgbé. Mo ní bọ̀bọ̀ yìí gọ̀ kù, mi ò mọ̀ pàgọ́ tún wà ní ọ̀rọ̀ ẹ̀. PM ewo ìyẹn ò tẹ̀ àwọn yẹn kò fi ọ̀rọ̀ ní tó bá yá mọ bó ṣe jẹ́, wọn àtàwọn tó tẹ̀lé á mọ bó ṣe jẹ́, ẹgbẹ́ kan ní tiwọn yẹn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwa abiyamọ, ẹ jẹ́ á ní ìgbàgbọ́ Ọlọ́run ti ṣoore yìí. Ó jẹ́ pé nǹkan tó tún máa ń jẹ́ ẹ̀dùn ọkàn ni pé àwọn tó ń pera wọn lábiyamọ, àwọn náà tún wà ní àwọn tó ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn olórí burúkú tó yẹ ká tẹ nírú pàdé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ tẹ́ bá débẹ̀, obìnrin ló lìdò àbí gbogbo àwọn ẹgbẹ́ oríṣiríṣi tí wọ́n sọ fún mi pé wọ́n ń ṣe tó ń dá ọ̀ràn mọ́ràn sínú ayé wọn, tó ń commit crime. Obìnrin náà ló pọ̀ ju, obìnrin ló ń lìdí wọn, obìnrin ni o. Àwọn yẹn náà dẹ̀ pera wọn lábíamọ, tán dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀, tán rí irú ìgbésí ayé tó yẹ káwọn ọmọ ọlọ́mọ máa gbé tó ń gbé, tán rí ìgbésí ayé tí ò yẹ kábíamọ máa gbé tó ń gbé, tán rí ìgbésí ayé tí ò yẹ kí ìyàwó ilé máa gbé tí wọ́n ń gbé. Wọ́n rí o, but àwọn náà máa ń wá, àwọn náà máa ń lead àwọn ẹgbẹ́ yẹn. Kò yé mi bó ṣe jẹ́ bẹ́ẹ̀, mi ò mọ̀, kò yé mi rárá rárá, kò yé mi. But gbogbo nǹkan Ọlọ́run ó yé Ọlọ́run. Ṣùgbọ́n èmi kan tèmi kàn mọ̀ ní pé ìmọ̀ wọn ò ní ṣe láéláé. Ee, kò ní ṣe táyé máa fi parẹ́, nítorí Ọlọ́run fúnra rẹ̀ ló dé ní déédéé ìgbà, déédéé àsìkò tó lòun wá ṣeré fún àwọn ṣàánú aráàánú gbà ní. Kò sí ohun tí anybody lè ṣe sí. Òótọ́ mo sọ fún yẹn, kò yí padà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a gbéra dìde, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí gbàdúrà fáwọn ọmọ, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí tọ́ wọn sọ́nà tó dáa.
Ẹ jẹ́ a máa fọ̀rọ̀ yé wọn. Nítòótọ́, wọn láwọn kan, àwọn tán náà máa ń ṣe yahoo yẹn, wọ́n ní kò bá jẹ́ ọmọ ṣípínní, wọ́n ní wọ́n máa kíní yẹn máa ìgbà tó jẹ́ pé démọ̀ ní wọ́n ní ìgbéraga yẹn máa gbé wọ̀. Wọ́n láwọn òbí ò tiẹ̀ lè bá sọ̀rọ̀. Wọ́n ní àwọn kan, especially àwọn ọkùnrin tí mò ń gbọ́ ni mò ń sọ o, wọ́n ní àwọn ọkùnrin ìmíì, bàbá yẹn máa ní òun ò fẹ́ wú ọmọ yẹn, òun ò fẹ́, òun ò fẹ́, òun ò tiẹ̀ fẹ́ rí pé bàbá wọn máa ń yarí. Ètò pọ̀ jù nínú àwọn bàbá ń yarí pé àwọn ìyá ló máa ń sábà support wọn. Gbogbo ẹ̀ mò ń gbọ́ o. Ẹ lè ó lè má jẹ́ bẹ́ẹ̀ ọ̀gbọ́n tí mò ń gbọ́ mo sọ fún yín ni, tí mò ń gbọ́, report tí mò ń gbọ́ ni mò ń sọ. Ohun tí mo kàn ṣáà fẹ́ sọ ni pé mo mọ̀ pé kò ń ṣe nǹkan tó mú everybody tó ń ṣe. Èmi mọ̀ pé ìpínlẹ̀ gangan, root ẹ̀ abẹ́ àwọn olórí burúkú ni. Gbogbo wọn lọ tó ti pa wọn o. Mo mọ̀ pé nǹkan tó fà á nìyẹn, ṣùgbọ́n ẹ wá jẹ́ àyípadà sí nítorí Ọlọ́run ti sọ gbogbo ẹ̀dùn mọ́lẹ̀. Gbogbo ẹni tó bá ń ṣe àwọn nǹkan tí ò dáa, tí ò dáa, ẹ jọ̀ọ́, ẹ já lọ rí wọlé. Kò ní ìdí kéèyàn máa tún sọ̀rọ̀ ẹ̀ fúnra ẹ̀ ṣerú kankan nígbà tó Ọlọ́run lòun ti free wa. Òun ti free wa indeed. Kí ló dé tí òun tún máa lọ fi rẹ̀ sí oko ẹrú kankan? Oko ẹrú ni nígbà tó ń ṣe nǹkan tọ́lọ́run dá mọ́ wa.
Ẹ jọ̀ọ́.
Ó mò ń sọ yìí náà, ìwà rere náà fi mọ ọmọ IYP náà.
Ẹ jọ̀ọ́ sà.
So tó bá lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ó di ẹrú nǹkan yẹn nìyẹn.
Ẹ jọ̀ọ́ sà.
Kí ló dé ńgbà tọ́lọ́run ló ń yọ wá kó lóko ẹ? Kí ló dé tẹ́lómi tó máa fi rẹ̀ sóko ẹrú mi?
Ẹ mú bọ̀.
Gbogbo any kind of ẹlòmíì ò ní mọ̀ pé oko ẹrú ni o.
Gbogbo ilé, ẹ̀jẹ̀ má
Ẹlòmíì ó máa rò pé òun nífẹ̀ẹ́ nǹkan yẹn ni, kò ní mọ̀ pé oko ẹrú lòun wà.
Ọ̀rọ̀ yìí jáde, ẹ̀jẹ̀ má bínú.
Ó ti sọ̀rọ̀ ẹ̀dẹ́rú nǹkan yẹn. Ẹ jẹ́ àtú dáadáa, ká wò ó dáadáa. Nǹkan kí nǹkan tá a bá rí lọ́wọ́ ara wa tá a rí pé oko ẹrú ni, ẹ jẹ́ á yẹra fún, ẹ jẹ́ á sá fún, ẹ jọ, ẹ jẹ́ á yẹra fún. Ṣe mọ̀ pé nǹkan kan ni ó yẹ kó yé àwa abiamọ, àwa ìyá? Gbogbo obìnrin pátá nìyá o, gbogbo obìnrin pátá lábiamọ, gbogbo obìnrin pátá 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 òun ni ìyá, gbogbo obìnrin pátá pátá òun lábiamọ. Kíní kan ni Ọlọ́run gbé fún wa ní agbára. Kíni nǹkan náà ni pé continuity.
Ẹ má bínú o, gbogbo ilé. Ọ̀yá bàbá, bá gbóhùn sókè kẹ́ ọ̀yá bá a kà lè. Ẹ gbóhùn sókè dára wá.
Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá. Mo fẹ́ ṣàlàyé fún yín nípa ti ohun tí wọ́n kọ sí wa ni pé nípa èdè Gẹ̀ẹ́sì wa.
Ó yá, ó yá, ẹ máa Gẹ̀ẹ́sì, ẹ Gẹ̀ẹ́sì, ẹ máa sọ.
I have traveled across the length and the breadth of Africa, and I have not seen one person who is a beggar, who is a thief. Such wealth I have seen in this history, such high moral value, people of such caliber that I do not think we would ever conquer this country unless we break the very breakthrough of this nation, which is our spiritual and cultural heritage. And therefore, I propose that we replace our old and ancient education system and culture. For if the African think that all that is foreign and foreign and English is good and greater than their own, they will lose their self-esteem, Self-esteem, their native culture, and they will become what we want them, a truly demonstrated nation.
Self-esteem. Dominated.
Demonstrated nation. Bẹ́ẹ̀ni.
Ó yá bàbá, ẹ túmọ̀ ẹ fún gbogbo ọmọ Yorùbá.
Ní Yorùbá rẹ̀.
Ẹ ò lọ Macaulay, òun ló kọ ọ̀rọ̀ yìí ní 1835. Ó yá.
Okay. Lord Macaulay kọ́ ni pé òun ti lọ sí òkè ìlú òkè òkun, I have traveled land to the country. Ó ní pé I see person that ohun tó ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n the thing will not be conquered, pé ohun tó ń fẹ́ ni pé ẹ má jẹ́ kékeré ìyà tó ń jà, ẹ má ohun tó ń rí i pé ohun atúnijẹ ni. Yes, sir.
Ẹ máa túmọ̀, ẹ máa túmọ̀ ẹ.
Ohun ìtúnijẹ ni pé the cultural, ohun ẹ̀sìn wa, ohun cultural wa, ẹ̀sìn wa ni pé ká ti padà sí ohun tá à ń ṣe gan tẹ́lẹ̀, ká má jẹ́ káwọn arábí yìí pé ni kán mú wa ní amúnisìn. Wọ́n ti torí ọ̀nà fún wọ́n ti bà wájú jẹ́. Ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè. Ẹ jẹ́ ká jà fún ẹ̀tọ́ wa gangan, ká jà bá wa gangan. Ohun tí a ń fẹ́ yẹn, kí Yorùbá bá lè ràn wá lọ́wọ́ pé ẹ jẹ́ ká padà sí wọn abínibí wa, bí ìṣẹ̀ṣe wa, pé ẹ jẹ́ ká padà sí. Ẹ má jẹ́ kí ẹnìkan àwọn àtọ̀húnrìn wá kán wá mú wa lẹ́rú, kán wá mú wa sí, kán wá sínú kéèjì olùbá ní kéèjì kán tì wá mọ́nú túbú. Olùkọ́ yìí kò ní ṣẹlẹ̀ sí wa. Ìdí nìyẹn. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tí Lord Macaulay sọ ń bì ní 1835 ni pé ó ní òun ti rìnrìn àjò káàkiri gbogbo ilẹ̀ Akẹ́búlà, ìyẹn tá a mọ̀ sí Áfíríkà, ìyẹn aláwọ̀ dúdú.
àgbáyé Aláwọ̀ funfun, bẹ́ẹ̀ ni.
Aláwọ̀ dúdú. Ó ní àwọn máa ń pè wá lákẹ́búlà ló máa ń pè wá. Ó wá ní pé ó ní òun ò tí ì rí èèyàn kankan tí ó ń ṣagbe jẹun rí
Ebi ń pa tó ń bẹ́gà tó ń tọrọ jẹ.
Tébi ń pa tó ń tọrọ. Ó lóun ò dẹ̀ tí ì rí olè, òun ò rólè o. Ó níbi tí òun tó ń ṣe wọ́n ṣe wá ṣe dé, ó náà wá tún ní ọ̀rọ̀ wọ́n tó ń pè ní wealth.
Well.
Ó ní wọ́n ní ó ní òun rí ní gbogbo ilẹ̀ Àkọ́bùlà. Ó lóun wá tún wá rí ìwà ọmọlúwàbí, ìwà abínibí yẹn, ó lóun rí nínú ayé wa. Ó ní òun wá wò pé ọ̀nà òun ló lè gbé gbà tí a ṣe lè rí pé a borí àwọn ará bíi, a ṣẹ́gun wọn. Báwo la ṣe lè ṣẹ́gun wọn ni pé ẹ jẹ́ ká wá ṣẹ́ wọn lé ogun ẹ̀yìn. Tá a bá ṣẹ́ wọn lé ogun ẹ̀yìn, báwo la ṣe lè ṣẹ́ wọn lé ogun ẹ̀yìn? À ṣẹ́ wọn lé ogun ẹ̀yìn nípa ti ẹ̀mí àti ti àṣà. Tá a bá wá ṣẹ́ wọn lóògùn ẹ̀, tá a tún gba gbogbo nǹkan àgbà lọ́wọ́ wọn, àwa fi tiwa tó jẹ́ tiwa gangan gangan gangan, àwa fi rọ́pò ẹ̀ fún wọn, torí wọ́n ní ètò ẹ̀kọ́ ẹ̀, wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú ẹ̀kọ́, wọ́n ní dáadáa. Wọ́n dẹ̀ tún ní nǹkan tó ń pè ní àṣà. Àwa ọmọ Yorùbá la ní àṣà jù ní gbogbo àgbáyé. Ọ̀wá ní so táwọn bá wá, tó bá gbé gbogbo nǹkan ọ̀hún lé ọ lọ́wọ́, wọ́n á máa rò ó pé à tí àwọn arábì yìí máa dẹ̀ dáa o, ó mà dà pé ó dáa ju tiwa lọ. Wọ́n á máa wò bẹ́ẹ̀ ké bẹ́ẹ̀ pé ó dáa ju tiwọn lọ. Gbogbo nǹkan àwọn aráàyè, wọ́n aráàyè gba gbogbo nǹkan, wọ́n aráàyè gbà lọ́wọ́ wọn, àti àlùmọ́nì ilẹ̀ o àti gbogbo ẹ̀, wọ́n aráàyè gbà. Wọ́n wá di pé àwọn làwọn máa máa jẹ gàba lé wọn lórí, tí wọ́n máa rẹ́ wọn jẹ. Jíjẹ gàba yẹn, ẹ̀mí jẹ gàba yẹn, òun ló sì wà nínú ayé àwọn agbẹ̀ngbẹ̀bọjẹ́ kan láàrin wa dìnílé ní tó ń pera wọn ní adarí. Ìrẹ́jẹ bíi pé kó máa jẹ gàba lé wa lórí, kó má sẹ́ni tó máa lè sọ̀rọ̀, kò ní sẹ́ni tó lè sọ̀rọ̀. Òun náà ṣe ń pa àwọn èèyàn tí wọn ò rẹ́ni tó lè sọ̀rọ̀ lórí ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí, táwọn tó ń kó agbésùmọ̀mí wọlé, àwọn olóṣìṣẹ́ bí àwọn jẹ̀bi àwọn nìyẹn, àwọn náà ti pa, àwọn náà ti ka jáde fún yín bíi àwọn amúnisìn tìta iná ni àwọn. Wọ́n wá gbélé àwọn mú ti ilé lọ́wọ́. Gbàtọ́ máa gbélé wọn lọ́wọ́, tó wá gbélé nǹkan tó ń pè ní Madam Fodio, bàbá àwọn Fúlàní nígbà yẹn, òun náà gbélé lọ́wọ́ pé ó wò pé eléyà ajagunbalẹ̀ ní ajagunbalẹ̀ làwọn náà, ó dàbí pé ìwà wọn jọra, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbélé wọn lọ́wọ́. Wọ́n ṣe gbélé wọn lọ́wọ́ nìyẹn. Tó wá gbélé wọn lọ́wọ́ pé tó bá pa wọ́n títí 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 tí tó bá gba àálẹ̀ ráyè gba àlùmọ́ọ́nì ilẹ̀ wọn. Ìdí nìyẹn Tó fi wá wò pé báwo náà ṣe lè ṣẹ́ wọn léegun ẹ̀yìn, ẹ jẹ́ ká gbèdè lọ́wọ́ wọn. Èdè náà wá fi ń mọ orílẹ̀-èdè. Bíbélì gan confirm ẹ̀, Bíbélì ó fìdí ẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè, èdè náà fi ń mọ orílẹ̀-èdè. Wọ́n wò pé tó bá sì lè gba èdè lọ́wọ́ wa, àwọn á lè gbèdè tiwọn lé wa lọ́wọ́. Èdè tiwọn, ìwé tiwọn, èdè tiwọn tó bá gbé lé wa lọ́wọ́ yẹn, òun ni àwọn máa fi ráyè ṣẹ́ wa léegun ẹ̀yìn, tí ò fi ní sí ọ̀nà àti gbérí mọ́. Èdè tó bá ti gbélé wa lọ́wọ́, gbogbo nǹkan tó jẹ mọ́ àṣà wọn, gbogbo nǹkan tó jẹ mọ́ ìwà wọn, òun náà máa gbélé wa lọ́wọ́, òun la máa máa wò. Ìwà wọn la máa máa wò. Àwa gbàgbé ìwà wa, a gbàgbé èdè wa, a gbàgbé orúkọ tá à ń jẹ́ náà. Bẹ́ẹ̀ pé tó bá tẹ̀ bá tẹ̀ fẹ́ fún wọn lórúkọ, orúkọ la lè fún wọn. Ẹ jẹ́ ká fún wọn lórúkọ Nàìjíríà, Nàìjíríà tó ń pè ní Nàìjíríà. Tábàdẹ̀ máa fún wọn lórúkọ ẹ, tá máa gbèdé lọ́wọ́ lọ́wọ́ bá lọ́sí máa ṣe. Ẹ jẹ́ ká pa àwọn ìlú kan pọ̀ mọ́ wọn tó fẹ̀gbẹ́ tì wọ́n, bíi Haúsá àti Ìgbò. Tó bá pa wọ́n pọ̀, tó bá ti pa wọ́n pọ̀ mọ́ wọn, wọ́n á lè ráyè sọ fún pé àyà ẹ̀ kúkú gbèdé ara yẹn, má bínú bàtẹ́ gbèdé ayé pé ajẹ́kú gbèdé míì lé lọ́wọ́. Bọ́n ṣe gbèdé wọn lé wa lọ́wọ́ nìyẹn o, tí gbogbo wa fi wá ń jẹ́ Nàìjíríà. Ibi tọ́lọ̀ máa ti wá mú wọn, wọ́n tún wá ṣe kí ni o, wọ́n tún bẹ̀rẹ̀ bára wọn wọ United Nations. Wọ́n wá lọ sọ fún wọn lọ́hùn wípé ẹ pẹ̀lẹ́ o, àwọn tá a gbé tá a papọ̀ yìí o, tá a sọ dìkan yìí, tá a ń pè wọ́n lórúkọ Nàìjíríà yìí o, ẹ bá wa gbà á wọlé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tẹ́ bá bá wa gbà á wọlé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, 100 ọdún òun ni àdéhùn tá a jọ ṣe o. 100 ọdún tá a dẹ̀ jọ ṣe àdéhùn yìí o, òun ni tó bá ti pé la máa tó tú wọn ká o, kó ní ká kó padà lọ máa jẹ́ orúkọ bàbá wọn, ìyá wọn. So gẹ́gẹ́ bí a ṣe ń bá ètò wa lọ, Ondo TV Yorùbá Talk Show ló ní kẹ́ bá máa ṣe, máa bá like, máa bá love, ẹ máa bá subscribe, máa bá thumb up. Bàbá wa ó sì wà ní àrọ́wọ́tó, wọ́n wà láàárín wa títí àárọ̀ yìí. Nípa gbogbo ohun tí a ti bá wa sọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ta ni Ọlọ́run wá rán? Òun ni bàbá màmá wa ọlọ́lá jùlọ Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá, láti rí pé wọ́n gbà wá kúrò nínú ọwọ́ àwọn amúnisìn yìí. Ṣùgbọ́n ó ṣe ńlá lọ́pọ̀lọpọ̀ ń pé ìgbà tí màmá gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ kó ń gbé, àwọn gbẹ̀ngbẹ̀bọjẹ́ kan wá jáde, wọ́n wá ní pé kò sí nǹkan tí màmá lè ṣe, pé àwọn kọ́, àwọn ò ní gbà kan anybody kúrò lóko ẹrú. Ìdí nìyẹn tí wọ́n fi wá ń jẹ gàba lé wa lórí. Ẹ wá wo ibi tọ́lọ́run wá fẹ́ gbé ọ̀rọ̀ yìí gbà. Gbogbo àwọn agbóhùnsáfẹ́fẹ́ wọn tó ń ní ní ilẹ̀ Jíríyà yìí, wọn ò jẹ́ kán gbé nǹkan kan tó jọ mọ́ tiwa, ìgbìyànjú wọn ò jẹ́ kán gbé jáde. Tẹ́ bá sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, rédíò wọn, wọn ò ní gbà. Tẹ́ bá ti sọ̀rọ̀ jù, tẹ́ bá ti sọ̀rọ̀ kọjá nǹkan tó fẹ́, ọ̀ ní sọ. Irú ẹ jẹ́ ká tìbí ìṣáná kíyèsí ògùn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, bọ́n ṣe ń pààyàn báyìí sí, wọn ò ní gbé jáde. Ibi tọ́lọ̀ wá ti wá kẹ́wa tó ti wá gẹ̀ wá, òun ni orí agbègbè ta ti ń sọ̀rọ̀ yìí. Ibẹ̀ náà tí wọ́n ń rí àṣà wọn, àṣírí. Irú àwọn àṣírí tá à ń sọ yìí báyìí sí, 1835 tí Lord Macaulay wá síbí. Lord Macaulay ló wá o, tó ní gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú kọjá, tó sọ pé ó níbi táwọn máa fi wọ́n síbẹ̀ làwọn ṣe fẹ́ bá wọn o, bí àwọn fẹ́ fi wọ́n sínú ìṣẹ́ àtòṣì, bá a ṣe fẹ́ ṣe wọ́n nìyẹn o. Láì sẹ́ni tó àmọ́ bọ́n ṣe rìn gbèrègbèrè wọ bí o, àmọ́ ẹni tó rán wọn ṣẹ́ o. Àwọn bàbá wa àgbà yẹn rẹ̀ kéré, àwọn ọba àgbà yẹn, àwọn ọba yẹn, àwọn ló gbìbọ̀dé wọn wá o. Àwọn ọba yẹn alátẹnujẹ ni wọ́n, àwọn ló gbìbọ̀dé wọn wá. Tó wá di pé wọ́n bẹ̀ sí ń dára wọn lókòwò. Ó yá, jẹ́ ká máa dókòwò. Ó yá, wọ́n bẹ̀ sí ń ṣọ̀rẹ́ béèrè béèrè bàdà gbogbo tí wọ́n tó àìwọlé sí wọn lára nìyẹn o. Tó wá wò pé àwọn ará bíi ó dẹ̀ máa dà pé màdà mi pé wọ́n máa ti ń wọlé sí wọn lára, kí la lè ṣe? Ẹ jẹ́ ká gba ohun tó jẹ́ àlùmọ́nì ilẹ̀ wọn, ká gbà lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká gbàṣà lọ́wọ́ wọn, ẹ jẹ́ ká gbèdè lọ́wọ́ wọn, ẹ jẹ́ ká gborúkọ wọn lọ́wọ́ wọn, kó gbàgbé orúkọ wọn, kó gbàgbé èdè wọn, kó gbàgbé àṣà wọn, kó jẹ́ pé tiwa náà máa gbé lárugẹ. Ṣe rí pé àwọn òyìnbó, àwọn ló máa ń tó máa ń wọ pant tó máa fi ń ṣeré, tó máa fi ń sáré kiri lé ní báyìí sìn. Àwọn ló máa wọ pant tó máa fi ṣe exercise, àwọn ló ń ṣe.
Nísìnyí báyìí, àwọn èèyàn wa, wọ́n ti gbà á láṣà gẹ́gẹ́ bí àṣà báyìí. Tẹ́ bá rí obìnrin tó ń dán nígboro báyìí sìn, ẹ máa rí i pé nǹkan tó máa wọ̀, ẹ máa máa ṣàánú pé akílódé, ṣé ilé kan dẹ̀ ni wọ́n ti bí eléyìí báyìí? Ó ń ṣàṣà wa, àṣà wa kọ́, àṣà wa kọ́, kì í ṣàṣà wa ni. Ó ṣe ńlá lọ́pọ̀lọpọ̀. Gbogbo àṣà wọn pátá náà gbélé wa lọ́wọ́. Aṣọ wọn là ń wọ̀, irun wọn là ń dì, gbogbo nǹkan là ń ṣe. Wọ́n tún ṣe irun kan, irun yẹn wọ́n tún wọ́n gbérun lérun, ó ní irun orínú, wàá tún gbé lórí irun tiẹ̀, wàá tún tó pa lè ṣe, wàá lọ máa bẹ̀ sí tọ́ ètè tọ́ gbá tọ́ gbogbo ẹ̀. Gbogbo àwọn ló ń ṣe. Àṣà wa kọ́ ni. Àṣà ọdọ Yorùbá ó yàtọ̀ pátápátá. Àṣà Yorùbá ló ti dáa ju gbogbo àgbáyé. Gbogbo yẹn náà gbélé wa lọ́wọ́, òtán gbà tiwa lọ́wọ́ wa, wọ́n gbélé wa lọ́wọ́. Lẹ́ni báyìí sìn, tọ́mọ ò bá mọ èdè wọn sọ, wọn á ní pé illiterate ni, kó lọ jókòó. Wọn ní kò lè mọ̀wé, wọn ní kò lè dàpọ̀ mọ́. Ṣùgbọ́n o, àwa ò wá fẹ́ nǹkan tó ń pè ní gbogbo wọn yẹn ní orílẹ̀-èdè olómìnira tó ata ti Yorùbá o. Kò ní sí nǹkan tó ń jẹ́ WAEC, kò sí nǹkan tó ń jẹ́ JAMB, kò sí nǹkan tó ń jẹ́ NECO, kò sí nǹkan tó ń jẹ́ GCE, kò sí nǹkan tó ń jẹ́ èdè lédè. À nígbà kó ṣèdè mí o, èdè wa o. Èdè Yorùbá la bá máa sọ lórí orílẹ̀-èdè Yorùbá. Èdè Yorùbá la fẹ́ máa sọ ní orílẹ̀-èdè Yorùbá. Gbogbo àwọn tó bá ti ṣèdè míì lórílẹ̀-èdè Yorùbá, a máa ṣe kí ni o? A máa fìyà jẹ wọ́n, òfin á fìyà jẹ wọ́n. Ó máa wà ní òfin. A máa lọ kọ ìgbìmọ̀ àbádòfin wa máa kalẹ̀ nílùú Ìbàdàn, orí ìlú ìyẹn, oríkòlù iléeṣẹ́ wa nìyẹn, tá a máa jókòó tí gbogbo a máa kọ òfin, gbogbo a la máa jọ kọ òfin bẹ̀, á dẹ̀ ṣàlàyé bó ṣe máa jẹ́. Kò ní sí pé bóyá ẹ̀mí ò gbọ́ tẹ́lẹ̀ rí rárá o, kò ní wọn tó jọ bẹ́ẹ̀ o. Mi ò gbọ́ tẹ́lẹ̀, kò ní wọn tó jọ bẹ́ẹ̀. A ní gbà kí àwọn agbésùmọ̀mí máa wọ orílẹ̀-èdè olómìnira tó ata ti Yorùbá mọ́. Kò ní sí àyè ẹ̀ fún wọn. Ìwọ tó o bá ti kọ́ èdè Yorùbá, o ò lè wà nílẹ̀ Yorùbá. Tó o bá kọ́ èdè Yorùbá kó o gbọ́, o ò lè, àní gbà ẹ wọlé, àtẹ̀ní fún ẹ visa. So báwo ló ṣe fẹ́ wọlé? Ṣòwò tó bá dẹ̀ wà ń bí tó o gbọ́ èdè Yorùbá, wọ́n ló mọ̀ ọ́ lọ́ máa kọ́ èdè Yorùbá sílẹ̀. Ṣùgbọ́n o, gbogbo nǹkan tí ó jọ mọ́ kí wọ́n pè é, gbogbo orúkọ ìdílé yín, gbogbo ẹ̀ ló máa filẹ̀ tó máa wà nínú website yẹn. So website la fẹ́ máa lò. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe pátápátá ní website lẹ́tọ́ máa ṣe. Ẹ kó lọ bẹ̀ yẹn. Website yẹn á béèrè oríṣiríṣi lọ́wọ́ yín: kí lorúkọ yín, kí lorúkọ ìdílé yín, kí lorúkọ ìyá. Ó yá, jẹ́ ká sáré gbọ́.
A kí wa lẹ́ẹ̀kan sí i wípé a káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé arákùnrin tó lóun fẹ́ ta soybeans káàfin nọ́mbà ẹ̀ sí orí agbágbé níjẹta. Ẹ máa bá wa monitor ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká finá sí orí òrùlé sùn.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làgbọ́n mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ ìdè bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Yàrá
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Mo kí gbogbo ilé, mo kí bàbá mi Bámòfin, mo kí màmá mi Yánúrà, mo kí màmá mi Bùsùrà. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Gbogbo bí ba ṣe òkúlé tó kò ní lè mọ́ yín láṣẹ Èdùmàrè o. Gbogbo pátá ni mo kí o. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o.
Màmá mi Gbémisọ́lá Ògúngbèmí, ẹ ṣé, mo dúpẹ́. Màmá mi, bàbá mi Bátúndé Marcus Ìjìnlẹ̀, mo kí ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin bàbá, bàbá, bàbá tó ṣe mi ọgbọ̀n náà, bàbá, gbogbo yín mo kí ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Màmá mi Owó Mama Channel, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ò ní mọ̀ṣẹ́, ò ní mọ̀ya o. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ láìpẹ́ láì jìnnà, gbogbo wa la máa jọ yọ ayọ̀ òmìnira yìí, ayọ̀ òmìnira orílẹ̀-èdè olómìnira tó ata ti Yorùbá òde tán. Bàbá mi wálé ẹ̀gbọ́n, bàbá mi wọlé, ẹ ṣé, mo dúpẹ́. À ń jọ rìn, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ẹ ò ní mọ̀ṣẹ́, ò ní mọ̀ya o, pẹ̀lú ògo Ọlọ́run o. Ó bá ṣe orí kótó ní lè mọ́ yín láṣẹ Èdùmàrè o. Àkókò ti tó o, gbogbo wa là ń múra o. Ẹ àkúpalẹ̀ mọ́ àdẹ̀kojú lọ́nà màmá wa. Mo dúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá àti olórí Adélé. Gbogbo apápátá, a ò ní, kò sẹ́ni tó máa fẹni kan ṣe, a ò ní kò fẹ́ nǹkan ṣàwátì inú wa nírógun àṣìṣe àbọ̀ o. Gbogbo wa la máa jọ ṣe kíni o, la máa jọ yọ ayọ̀ òmìnira orílẹ̀-èdè olómìnira tó ata ti Yorùbá. Ṣé mo dúpẹ́, mo dúpẹ́, ṣé mo dúpẹ́ o.
Alágbára ni mí, ẹni kì í ẹ̀ ṣáá ṣe pẹ̀lẹ́ o. Gbogbogbò láyé, ẹni kí wọ́n ṣọ́ọ̀bù. Àwọn funfun inú dúdú Elédùà rọ̀ ọkùnrin. Àfèrò gbà gbogbo ìgbẹ̀yìn ṣàmà lójú balẹ̀ balẹ̀. Alágbára ni mí, ẹni kì í ẹ̀ ṣáá ṣe pẹ̀lẹ́ o. Gbogbogbò láyé, ẹni kí wọ́n ṣọ́ọ̀bù. Àwọn funfun inú dúdú Elédùà rọ̀ ọkùnrin. Àfèrò gbà gbogbo ìgbẹ̀yìn ṣàmà lójú balẹ̀ balẹ̀. Labalábá mi lọ sọ́jà, aṣọ ara ṣáni yóò rà wálé. Ẹ̀jẹ̀ ń pàdé yanjú ó kẹrù ó bọ́ ṣẹ̀ṣẹ̀ wọn. Bí lámilámi ṣe lámi tó talẹ̀ nírí lára ẹ̀. Àkàlà onílà ló kọjá kó ní bòdì kí ẹ má máa fẹ́ bọ́ jù ra o. Alágbára ni mí, ẹni kí ẹ ṣáà ṣe pẹ̀lẹ́ o. Gbogbo láyé, ẹni kí wọ́n ṣọ́ yìí. Àwa funfun inú dúdú Eléyìí wà rọ̀ ẹ̀. Àfẹ̀rùgbà gbogbo gbẹ̀yìn ṣáá lójú balẹ̀ balẹ̀. Èṣù bá ti la ti gbẹ́ àpò ẹ̀bọ̀n máa ní yóò jẹ́. Gbogbo máa mú ẹ̀ka tó òun gan ní jókòó lọ́dẹ̀ẹ̀dẹ̀ wọn. Ó fi kànnàkànnà tó kọjú sí kànnà ara ẹ̀ ní yóò máa ṣe. Àjẹkù lá ní wọn tí wọ́n tún kó lóko lábẹ́ ṣe. Alágbára ni mí, ẹni kì í ẹ̀ ṣáà ṣe pẹ̀lẹ́ o. Gbogbo láyé, ẹni kí wọ́n ṣọ́ yìí. Àwọn funfun inú dúdú Eléyìí wà rọ̀ ẹ̀. Àfẹ̀rùgbà gbogbo gbẹ̀yìn ṣáá lójú balẹ̀ balẹ̀. Wọ́n fún wa lóko di ọgbẹ́rún, wọ́n tún fẹ́ lò ní nǹkan. Wọ́n fún wa ní gbòdìdí ṣan àdá òkùnkùn tún lè kó. Ẹni fàyà níjù dandan ni kí ẹ ó ṣàánú ẹ̀bọ̀ra. Ọ̀nà tàpá o mọ olólùkọ́ yín bá sì ju èlò bá tán o. Alágbára ni mí, ẹni kí ẹ ṣáà ṣe pẹ̀lẹ́ o. Gbogbo láyé, ẹni kí wọ́n ṣọ́ yìí o. Àwọn funfun inú dúdú Eléyìí wà rọ̀ rẹ̀. Àfẹ̀rùgbà gbogbo gbẹ̀yìn ṣáá lójú balẹ̀ balẹ̀. Bí àńlá gbé ní sọ́lẹ̀ kéékèèké a máa fi hàn kan ní. Kò tó balaba ló jẹ́ gbogbo àmú òfin rẹ̀. Bójú bá rọ̀ bí ó dábọ̀ ọ̀rọ̀ ìgbẹ́yẹlé kọ̀mẹ́tì ẹni. Ẹ̀ṣẹ̀ ló fa sábà bí ó ẹni bá mọ̀ di ọ̀rọ̀ ló ń dá sí. Alágbára ni mí, ẹni kì í lè ṣáṣe pẹ̀lẹ́ o. Gbogbo láyé, ẹni kí wọ́n ṣọ́ o. Àwọn funfun inú dúdú Eléyìí wà rọ̀ rẹ̀. Àfẹ̀rùgbà gbogbo gbẹ̀yìn ṣáá lójú balẹ̀ balẹ̀. To kill, to steal and to destroy ṣáni lókun
wọn. Lóko wọn, bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ̀rọ̀ àwọn dọ̀gba aṣọ aláṣọ làwọn gbàgbọ́ra.
Bẹ́ẹ̀ ni o.
Yorùbá finú wénú, orí ló yọ wá àtàwọn jọ.
Orí ló yọ wá o.
Mọ̀nàmọ́ná tó tọ́nà ní ojà jí sí kòtò wọn. Lójú ọdẹ wọn padà ọ̀kẹ́rẹ́ tí gorí ìrókò lọ. Alágbára ni mí, ẹni kì í lè ṣáṣe pẹ̀lẹ́ o. Gbogbo láyé, ẹni kí wọ́n ṣọ́ yìí o.
Mi owó mama channel.
Ọmọ èèyàn ló kẹ́sìn lóró, ẹṣin ò ní
Láṣẹ Olódùmarè.
Òwò ètè náà
Ẹ máa tí ògo máa bọ́ sí ògo, ẹ máa tí máa bọ́ sí ọlá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá like, tẹ́ ẹ bá sọ, tẹ́ ẹ bá tọ́ ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Ondo TV Yorùbá Talk Show ló
orin tó kẹlẹ́ ju àkójì èdè kan tó pọ̀ jù.